Máa jọba lọ, Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún ìjọba rẹ, èyí tó ń kọ́ mọ tù mí lára, tó mi kọ́ mọ sára mi lóore, èyí tí mo fi ń di aṣẹ́gun tó daṣẹ́gun lọ nígbà gbogbo nínú rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ, ayé rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, èyí fún ìjọba rẹ, èyí tó mú kọ́ mọ tù mí lára nígbà gbogbo, èyí fún ìjọba rẹ, èyí tó mú kọ́ mọ sára mi, kọ́ mọ sáyé mi lóore nígbà gbogbo, èyí fún ìjọba rẹ, èyí tó fi dìmú rẹ ní ọ̀tún, ní ọ̀tún, ní ọ̀tún lójoojúmọ́ nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú iṣẹ́ ìjọba mi, nínú àwọn èmi, nínú wọlé ìjáde nígbà gbogbo. Àìní gbogbo ṣe tẹ̀wọ́n pátá láti mú kí ògo ìyọmọ jẹ́ tèmi gbogbo gbà, láti mú kí mo ṣe rere gbogbo gbà, láti mú kí mo rí àánú àti òròfẹ́ gbà ní gbogbo gbà. Ògo, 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 ògo ní forúkọ rẹ. Àjùlọ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Olórọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Ìbílẹ̀ àtọ́kùn, gba ọpẹ́ àti ìyìn. Èmi ni mo ṣe bẹ̀rẹ̀. Bàbá, mo yìn ọ́ lógo, àní mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ fún ọ, àní mo fi fún ọ, mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ẹrù jíjẹ yà ọmọ. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, òyìn forúkọ rẹ. Títí lèmi ọmọ yìn ọ́ àti mo gbórúkọ rẹ ga fún títí mi àtàgbára lórí ayé mi, fún rẹ fàtànù lórí ayé mi. Aláàánú mi, bá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Òṣìṣẹ́ àwímọ̀yẹ forúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 26, a kà ẹsẹ̀ 26 dé ẹsẹ̀ 29. Matthew orí 26, a kà ẹsẹ̀ 26 dé 29. Bí wọ́n sì ti ń jẹun, Jésù mú àkàrà, ó sì súre, ó sì bù ú, ó sì fi fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó wí pé, "Gbà, jẹ, èyí yìí ni ara mi." Ó sì mú ago, ó dúpẹ́, ó sì fi fún wọn, ó sì wí pé, "Gbogbo yín ẹ mu nínú rẹ̀, nítorí èyí ni ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú titun tí a ta sílẹ̀ fún ọ̀pọ̀ ènìyàn fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n mo wí fún yín, láti ìsinsìnyí lọ, èmi kì yóò mu nínú èso àjàrà yìí mọ́ títí yóò fi di ọjọ́ náà nígbà tí èmi yóò sì bá yín mu titun ní ìjọba Bàbá mi. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí à ń gbé yẹ̀wò, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ tí kò ní àbàwọ́n, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tí kì í bàjẹ́ láéláé, má sàn lé mi lórí, má ṣe dá. Ẹ̀jẹ̀ Jésù Kristi, òun ni ẹ̀jẹ̀ kan èyí tí a fi ṣe ìrúbọ àti ètùtù, èyí tí a fi gba aráyé là, tó jẹ́ ẹ̀jẹ̀ kan èyí tí kò ní àbàwọ́n kankan lábẹ́ bó ti wù kó kéré. Ẹ̀jẹ̀ kan náà, òun náà ni ẹ̀jẹ̀ ìtọ́ wà tí kì í díbàjẹ́ láéláé, tí kò sí ohunkóhun kan tó lè bàjẹ́. Ẹ̀jẹ̀ kan náà, òun ni ẹ̀jẹ̀ tí a ta sílẹ̀ fún ìrúbọ àti ètùtù ìgbàlà aráyé, ìjẹ́ pé kò fi sí ètùtù àti ìrúbọ àti ètùtù kankan mìíràn mọ́ lẹ́yìn rẹ̀. So ìtọ́ túmọ̀ sí wípé ni kìkìdá gbogbo àwọn tí wọ́n bá gbà gẹ́gẹ́ bí o ṣe wípé kí ni àní ọjọ́ ẹ̀bùrẹ̀ tí pé ẹni tí ó gbà, àwọn tí wọ́n gbà, àwọn ti jẹ̀bi náà, ṣùgbọ́n àwọn tí wọ́n gbà, àwọn lásán di ọmọ Ọlọ́run. Now, kí ni tọ́lọ̀ wá ń pè mí àti sáà kìí sí òun náà ni wípé kí ni lẹ́yìn jẹ́ ẹni tí ó ń ṣohun gbogbo nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbọ́ ohun tó wí. Ó ní ó sì mú ago, ó fi fún wọn, ó ní gbogbo yín pátátá ẹ mu nínú rẹ̀, nítorí pé ní ẹ̀jẹ̀ tí a ta sílẹ̀ fún ìgbàlà gbogbo ayé, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú titun. Gbọ́, májẹ̀mú titun, ẹ̀jẹ̀ tàbí dá májẹ̀mú titun. Èyí tó túmọ̀ sí wípé kí ni májẹ̀mú kan ti wà láti ilẹ̀ wá tẹ́lẹ̀. Ìtọ́jẹ́ májẹ̀mú tí ó ti ń kógun jà àwọn ènìyàn, tí ń kó ènìyàn lẹ́rú, tí ń fara ní àwọn ènìyàn, tí ń dènà ire mọ́ àwọn èèyàn lọ́nà, tí ó jẹ́ káwọn èèyàn kí wọ́n lè gba ire. Ṣùgbọ́n Jésù Kristi, òun wá bọ́ ògùn ẹ̀ sọ̀rọ̀, ó wá sínú ayé láti fi ara rẹ̀ ṣe ìrúbọ àti ètùtù nípa títẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ àti nípa jíjìyà, nípa iṣẹ́ ìsìn. Ẹ̀jẹ̀ náà tó wá ta sílẹ̀, òun ló wá bí májẹ̀mú tuntun, ètò ju májẹ̀mú ìgbàanì lọ, èyí tó gbé májẹ̀mú ìgbàanì mì, èyí tó sọ májẹ̀mú ìgbàanì di alágbára. Wo ohun tọ́lọ̀ fẹ́ kó yé èmi àti ẹ, òun náà ni wípé kí ni májẹ̀mú ìgbàanì nì lórí ayé mi, lórí ayé rẹ, tó bá jẹ́ ti òun Ọlọ́run alààyè tó sì gbé nínú ìfẹ́ rẹ̀, Májẹ̀mú kò tún ní ipá àtagbára kankan lórí ayé rẹ mọ́. Ló jẹ́ kí Jésù sọ wípé kí ni? Nítorí èyí ni májẹ̀mú mi tí májẹ̀mú titun, èyí tí a ta sílẹ̀ fún ìgbàlà ènìyàn. Èyí ni májẹ̀mú rẹ̀ tí í ṣe májẹ̀mú titun, èyí tí a ta sílẹ̀ fún ìgbàlà ènìyàn. Nígbà tó tẹ̀síwájú, ó ní òun kò tún ní mu nínú rẹ̀ mọ́ títí di ìjọ ìkẹyìn níwájú tẹ bàbá tí gbogbo ti gbé pàdé, kò rò pé òun tún mu tuntun mìíràn tó tún yàtọ̀ sílẹ̀. Nígbà tí sọ pé òun ò tún mu nínú èyí rẹ̀ mọ́ títí di ìjọba ọ̀run ni, ní tó sọ ni wípé kí ni, kò sí ohun náà láyé gẹ́gẹ́ bí ohun ẹ̀mí kan àbí ohun kan tó lè fi ṣe ìrúbọ àbí ètùtù kan mọ́ tí ó nítumọ̀ kankan. Tó bá ti ṣe gba wípé kí ni, òun ṣe ìrúbọ sí òrìṣà, o ti ní òrìṣà tó ń bọ, o ti ní nǹkan kan mìíràn tó ń bọ, tó túmọ̀ sí pé kí ni, o ní òrìṣà Báálì àbí Ámọ́nì kan tó ń sìn, kì í ṣe Ọlọ́run ló ṣe kí ni ló sìn. O lè sọ pé òun sin Ọlọ́run kó tó mọ sọ pé ó tó mọ sin òrìṣà kan tó bá ti kọ́ pé kí ni, bíbélì ti pé a kò lè sin Ọlọ́run méjì papọ̀ ní Bíbélì wí. Sọ ó sọ orí tó bá fẹ́ jẹ́ gbóná jẹ́ gbóná, tó bá fẹ́ jẹ́ tútù jẹ́ tútù. Ṣùgbọ́n pé kí ni, ọjẹ́ kò gbóná kò tútù, orí pípọ̀ lòun ọ̀pọ̀ dànù. Ó fẹ́ ṣe rere nínú ayé, ó fẹ́ kí gbogbo tí ṣe ètò àti májẹ̀mú Ọlọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Ó fẹ́ máa fọ̀ nínú ògo, ó fẹ́ dìde, ó fẹ́ máa tàn gẹ́gẹ́ bí àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí. Ó fẹ́ kí wọ́n máa rí ẹwà àti ògo àti ìyanu rẹ̀ nínú ayé rẹ nígbà gbogbo. Gbọ́, ẹ̀jẹ̀ Jésù Kristi tá a ti ta sílẹ̀ fún ìrúbọ àti ètùtù. Ìjẹ́ pé kò tún sí ìrúbọ àti ètùtù mẹ́wò, òun nìkan nìkan mọ lúwẹ̀ẹ́ nínú rẹ̀. Òun nìkan nìkan mọ mu lójoojúmọ́ láti mọ ibi sọ́ra ẹni ọ̀tun. Òun nìkan nìkan mọ béèrè fún kó mọ sàn lórí ayé rẹ̀ lóòrèdóòrè àti lórí gbogbo tí ń ṣe tirẹ̀. Òun nìkan mọ ṣe kí ni, ṣe ara rẹ̀ ní àmúrè ọ̀tun lójoojúmọ́. Òun nìkan mọ béèrè fún ní ọ̀tun nínú iṣẹ́ ìránṣẹ́, nínú iṣẹ́ ọjọ́ ìrìnà àwọn nínú ilé rẹ̀, nínú gbogbo tí ṣe tirẹ̀, láti mọ sàn, láti mọ sọ gbogbo di mímọ́ nígbà gbogbo. Nítorí pé kí ni, níwọ̀n bá tí bá ti sàn nínú ayé rẹ̀, gbogbo tí ṣe májẹ̀mú gbani, ìyẹn àwọn ègún gbani, bẹ̀rẹ̀ látòrí inú ọgbà Édẹ́nì, èyí tí Sátánì ti fi mú kí àwọn ènìyàn kí wọ́n rí ẹ lákẹ́ kí Ọlọ́run kó kí wọ́n káwọn èèyàn kí wọ́n rí ìbínú Ọlọ́run láti lè wọn kó inú ọgbà Édẹ́nì ni. Títọ́ aka àwọn ègún mìíràn èyí tí àwọn òbí kọ̀ọ̀kan, ìran kọ̀ọ̀kan wọ̀ lọ, àní ìdílé kọ̀ọ̀kan, orílẹ̀-èdè kọ̀ọ̀kan wọ̀ lọ, agbègbè kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan, wo àdúgbò bí tó ń gbé, ibi iṣẹ́ ibi tó wà, ibi tó ń rìn sí, àwọn ọ̀rẹ́ tó ń bá rìn, gbogbo wọn, wọn jẹ́ lágbára lórí ayé rẹ̀ báyìí. Ìjọ pé ẹ̀jẹ̀ Jésù Kristi òun ni májẹ̀mú tuntun, ìjọ gbé gbogbo ti ṣe májẹ̀mú gbogbo. Lẹ́yìn rẹ̀ kò sí ìrúbọ tuntun àti májẹ̀mú kankan mìíràn mọ́ tó tún ní ipá àtagbára mọ́. Gbà gbọ́ nínú rẹ̀. So lónìí tó bá fẹ́ mọ rúbọ, ìrúbọ kan ṣoṣo tó láti mọ̀ ṣe òun rẹ̀ ní pé kí ni, gbígbọ́, gbígbà ọ̀rọ̀ Ọlọ́run, kíkà, kíkẹ́kọ̀ọ́, jíjíròrò nínú àṣà Ọlọ́run láìsí ní àṣà rẹ̀, fífarabalẹ̀ ní gbogbo àkókò ìdánilẹ́kọ̀ọ́, ìwàásù àbí àwọn ìpàdé mìíràn tó jẹ́ àwọn ìpàdé ìkórajọpọ̀ níbi tí a ti ké, tí a ti ń ké pe Ọlọ́run, àbí tí a ti ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àbí tí a ti ń sọ̀rọ̀ Ọlọ́run jáde. Gbígbàdúrà láìsinmi àti ní àṣà rẹ̀, níní ìfaradà àti gbígbé ìgbé ayé mímọ́ èyí tó fògo fún Ọlọ́run. Èyí ni àwọn òrúbọ tó kù èmi ẹ̀rọ tí a kù láti máa wù, láti máa rú, tí ó sì máa jẹ́ ìtẹ́wọ́gbà nígbà gbogbo. Ṣùgbọ́n wípé kí ni, ọmú ọ̀dà ẹ̀jẹ̀ sílẹ̀, àbí ọ̀ ń pa ẹyẹ, ọ̀ ń pa màlúù, ọ̀ ń pa adìẹ, ọ̀ ń pa gbogbo ẹ̀. Wò ó, tí ẹ bá ti ṣe wípé kí ni láti sè láì pé kó jẹ́ kó yó ìwà àti akọ́jọ akọ́sọ káti kí àwọn ẹgbẹ́ ẹ wá bá mi yọ̀ pé mo ṣoríire, mo ra mọ́tò, mo ra lẹ̀, mo kọ́lé, mo nígbà, mo nílé iṣẹ́ tuntun àbí àwọn irinṣẹ́ tuntun, òun rúbọ sí òrìṣà kan ni. Yẹn ni pé kí ni, ò ń ṣe ìrúbọ, o ti kúrò níwájú Ọlọ́run, o ti yà síbòmí lọ, sọ́tún àbí sósì, láti mọ tẹríba fún àwọn ère àbí àwọn òrìṣà mìíràn. Tó bá ti ń ṣeré gbà pé kí ni, o sì lára àwọn tí Ọlọ́run ṣèlérí àti májẹ̀mí fún wípé kí ni, ẹ lọ kẹ́ ṣe rere. Ìbùkún ni fún ọ nígbà tó bá jáde. Ó fẹ́ mọ dalábùkún fún gẹ́gẹ́ bí àṣẹ àtọ̀rọ̀ Ọlọ́run alààyè ní ìwọlé ní ìjáde rẹ nínú gbogbo ìrìn àjò lọ́pàdà gbogbo. Ó fẹ́ ká gbogbo tó bá dáwọlé kó mọ yọrí sí rere gẹ́gẹ́ bí àṣẹ àti oore ọ̀fẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ti wí. Ó fẹ́ jẹ́jẹ́ pé sọ kí ni bẹ́ẹ̀ ti pè àwọn ọmọ rẹ̀ wọ́n dàbí igi olífì àti obìnrin yóò dàbí igi àjàrà rere súpọ̀ nínú ilé rẹ̀. Ó fẹ́ kọ̀rọ̀ náà kọ́ wá síbi tó pé gbogbo kíbi tó bá fẹsẹ̀ rẹ̀ tọ̀, òun ó gbàbẹ̀ fún ọ.
Bẹ́ẹ̀ ni, àní èrò rere lòun ní sọ, kìí ṣe fún ibi. Èrò rere kọ́ ni mo wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Ọ̀fẹ́ kọ̀rọ̀ náà kọ́ wá sí ìmúṣẹ rẹ tó sọ wípé kí ni àní dìde kó o sì mọ́ tán, nítorí pé ìmọ̀lẹ́ ògo ló wá sí yọ lára rẹ. Gbọ́ mi, ohun tó nídìí ni pé kí ni ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí ń ṣe àní ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni ìta tasílẹ̀ fún ìgbàlà aráyé ni, òun nìkan ni kó gbà láàyè láti máa sàn lórí ayé rẹ. Òun nìkan kó gbà láàyè láti máa mu, láti máa lúwẹ̀ẹ́, láti máa ṣe gbogbo nínú rẹ̀. Òun nìkan ni kó máa lò láti máa fi ṣiṣẹ́ ohun gbogbo tó ní sí mímọ́, láti máa fi jẹ́ aláàbò lórí gbogbo tí o ní àti wọ́gọ́gọ́ àti ìrìnàjò ayé rẹ̀ pátá gbogbo. Ó sì rí wípé gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú Ọlọ́run wọ̀nyí yóò máa wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀, nítorí pé òun nìkan ní ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n, òun nìkan ní ẹ̀jẹ̀ tí kì í di bàjẹ́, òun nìkan ní ẹ̀jẹ̀ ìtí ń ṣe iyebíye ìta fi ra wá padà ní iye kan tí kò ṣe tí eré tí kò sásìkì tí kì í rábùkù. Òun nìkan ṣoṣo ló sọ ènìyàn di òmìnira pátá, tó ń wo nísàn, tó ń dá iná rè, tó ń sọ àgàndọ́lọ́mọ, tó ń sọ ẹni tí ò ríbi jókòó tí ò ríbi jókòó, tó ń sọ ẹni tí ò ríṣẹ́ dẹni tó níṣẹ́. Ẹ̀jẹ̀ yìí nìkan ṣoṣo náà ni, kò sí mìíràn mọ́, nítorí pé kò sí ìrúbọ àti ètùtù kan mìíràn mọ́. Lójú kan sọ wípé kí ni òun kò tún ní múnú rẹ̀ mọ́ títí di ìgbà ìkẹyìn ibi tí a ti gbé pàdé níwájú Baba God. Ní orúkọ Jésù Kristi, nínú ayé mi, nínú ayé rẹ, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ẹ̀jẹ̀ yìí fún rere yóò mọ fọ̀ ní ọ̀tún, yóò mọ sàn, kò sì dẹ́kun àti mọ sàn. Ayé ẹnì kọ̀ọ̀kan ó sì mọ gba ìyanu ọ̀tún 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 lójoojúmọ́ ní rere, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àmájẹ̀mú tuntun rẹ ní tí ń ṣe ẹ̀jẹ̀ ètò ìtàsílẹ̀ fún ìgbàlà aráyé ni, ìtò mú kọ́mọ lápá ayé mi, kó mú ayé tèmi náà wọnú májẹ̀mú tuntun ìtí kò mo fi tí mo fi bọ́ lọ́pàá tí ń ṣe májẹ̀mú ìgbàanì, ègún ìgbà àti májẹ̀mú àti májẹ̀mú rẹ gbogbo pátá. Mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Àìmọ̀ mo dá gbogbo padà sọ́dọ̀ Jésù ni mo sọ wípé o ṣe èyí fún ẹ̀jẹ̀ rẹ ni èyí tí ń ṣe májẹ̀mú tuntun ni, èyí tí wọ́n ta sílẹ̀ fún ìgbàlà aráyé ni, èyí tó sọ mí di àní òmìnira kó kọ́lá kó gbogbo tí ń ṣe májẹ̀mú ìgbàanì, ègún ìgbàanì àti májẹ̀mú rẹ gbogbo ni, àti ègún rẹ gbogbo àti ègún ẹ̀jẹ̀ ìran gbogbo àti bíwá gbogbo pátá ni. Ọlọ́run ayé Bàbá, mo mọ̀ sọ wípé o ṣe. Ológojọ, mo sọ wípé o ṣe. Bàbá, àní mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èmi mọ̀rọ̀ mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èmi náà, èmi wá ìyìn, ògo, ọlá àti pẹ̀lú fún orúkọ rẹ ní orúkọ Jésù. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà mo ní ògo ní forúkọ rẹ, àní gbogbo ọ̀nà mo ní ìyìn ní forúkọ rẹ. Èyí fún ẹ̀jẹ̀ rẹ ni, èyí tí ń ṣe májẹ̀mú tuntun ni, ìtọ́jú àtúntò jọ tí kò sí òmìnira lẹ́yìn rẹ, èyí tí wọ́n fi sọ mí dèrò apáta kó lọ bó ti ṣe májẹ̀mú ìgbàanì, àní ègún àti ìgbà àti ìran ogun ẹ̀jẹ̀ ìgbàanì, àní gbogbo ogun aládùúgbò, alágbègbè, alájọgbé àti gbogbo gbogbo. Olúwa ọmọ sí o, ológojọ ọmọ sọ wípé ṣé ìyìn forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àtítóbi àtagbára inú ayé mi, èyí tí ò fi fi ẹ̀jẹ̀ rẹ sọ mí di mímọ́ ní ọ̀tun, èyí tí ò fi fi ẹ̀jẹ̀ rẹ dá mi láre nígbà gbogbo ní ọ̀tun, èyí tí ò fi fi ẹ̀jẹ̀ rẹ ṣí ọ̀nà mi nígbà gbogbo ní ọ̀tun, pàápàá jùlọ tó fi fi ẹ̀jẹ̀ rẹ ẹ̀tún májẹ̀mú rẹ ṣe ní ayé mi ní ọ̀tun, láti dìde, láti mọ̀tàn àti láti mọ̀ fọ̀ tògótògó. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Gbogbo ìyà àtògo ni mo dá padà sọ́dọ̀ Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Èyí fún ẹ̀jẹ̀ iyebíye, ẹ̀jẹ̀ mímọ́ ni, èyí tí ń ṣe májẹ̀mú ọ̀tun ni, àní tí kò lábùlà, tí kò lábàá, tí kì í dibẹ̀, tí kì í ṣe ni, èyí tí ó fi sọ ayé mi di mímọ́ ní ọ̀tun nígbà gbogbo, èyí tí ó fi sọ ayé mi ní ògo nígbà gbogbo ní ọ̀tun ní rere, èyí tí ó fi mú kí ayé mi àníkọ́ mọ́ fọ̀n fún rere nígbà gbogbo, pàápàá jùlọ àní èyí tí ó fi mú mi bọ́ àṣẹ àti èmi àti ilé àtọ̀nà àṣẹ mi àṣẹ òṣèlú àti ìjọba àti àníkó lọ gbogbo tí ń ṣe ègún àti ìgbà àti májẹ̀mú nígbà gbogbo, àyè tó fi sọ mi di alágbára nígbà gbogbo, pàápàá jùlọ èyí tó fi mú mi dìde, àyè tó fi mú mi tàn, àyè tó fi mú mi fọ̀ togotogo nígbà gbogbo ọjọ́ ayé mi, iṣẹ́ mi àti ìránṣẹ́ àti gbogbo ìṣèjọba pátá. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àti Yorùbá gba ọpẹ́ àti ìyìn. Mo yìn ọ́ lógo, mo mọ̀ sọ wípé o ṣe. Èmi yìn ọ́ lógo, mo gbé orúkọ rẹ ga. Àní mo yìn ọ́ lógo, mo fọpẹ́ yàtọ̀ fún orúkọ rẹ. Mo sọ wípé o ṣe àtóbi ṣù, mo sọ wípé o ṣe olóore ọ̀fẹ́ ibẹ̀ àtòbí àgbà ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ni fún orúkọ rẹ, Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Èyí fún ẹ̀jẹ̀ rẹ ni, èyí tí ń ṣe májẹ̀mú tuntun ni, èyí tí kò lábùlà, tí kò nábàwọ́n, èyí tí ó ń sàn lórí ayé mi, èyí tí tó ń sàn, tí ó sì tún máa sàn, tí ò ní dá láéláé, tí ń sàn lórí iṣẹ́ mi àti ilé mi àti gbogbo iṣẹ́ ìránṣẹ́ àti ìjọ mi àti gbogbo iṣẹ́ tẹ̀kọ́ pátá, èyí tí kò sì ní dá láéláé.
Láti mọ mú mi ṣe rere ju tàtẹ̀yìnwá lọ, èyí tí èmi fi dẹni tó ń rí ṣe, tó ń rí ná, tó ń rí lò, tó ń làkójọ, tó sì rọ́nà gbégbà. Bàbá mọ̀mọ́ sọ wípé ṣe tó pé títí ayé bẹ́ẹ̀ ni àní oríire yóò máa já sí ìrọ̀rùn fún mi láti mọ̀ ṣe àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo, ìyìn, ọpẹ́ ní forúkọ rẹ bàbá, gba ọpẹ́ àti ìyìn, ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Atóbi jùlọ ọmọ ṣé o, alágbára jùlọ ọmọ ṣé o, olóore-ọ̀fẹ́ ọmọ ṣé o. Èyí fún ẹ̀jẹ̀ rẹ iyebíye ní tí kò lábìlà, tí kò lábàwọ́n ni, tí kò lẹ́gbẹ́, tí kò lómo, èyí tí kì í bàjẹ́ láíláí, tí kò sì lè tí láíláí ni, èyí tí ń ṣe májẹ̀mú tuntun ni, èyí tí wọ́n fi rí ayé mi pàpàtà, èyí tí wọ́n fi sọ ayé mi jọ tọ́wọ́tá, èyí tí wọ́n fi mú ayé mi àìkọ́ gbogbo tí ṣe ìdààmú àìlẹ́bàfà tó òṣè alákòójọ àti ìṣẹ́pá gbogbo, èyí tí ayé mi fi ń fọ̀ togotogo, iṣẹ́ tí ìránṣẹ́ yọ àti ilé mi wá fi ń fọ̀ togotogo, ohun gbogbo ṣe tèmi wá fi ń fọ̀ dúdú ògo, èyí jẹ́ pé àìnígbà gbogbo àìnísíwájú àṣọ àní ayé mi tún fọ̀ nógo, tí mo fọ̀ nógo ṣe àní rí àní mi jẹ́ tó dára fún àti tí rí náà tó nílò tó sì mọ kójọ àìlọ́pọ̀lọpọ̀ àìtọ́bẹ̀tẹ́ kò ní sí àti gbà àìnígbà gbogbo àyè yọ̀mọ̀ gbà mí fún rere, àní kò ní sí ìnira àti ìdíwọ́ kan fún mi àní láti mọ ṣe rere mọ́. Ògo ní forúkọ rẹ bàbá mi mọ́ mọ́ sọ wípé ṣé wàá tóbi ṣe máa gba ọpẹ́ àti èmi ayérayé bá fún ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tí wọ́n fi dá mílíọ̀nù tó fi ṣe lógo láti mọ mú kí àyè kọ́ mọ̀ gbà láti mọ ṣe rere, àyè láti mọ rí láti mọ rí láti mọ rí kójọ, àyè láti mọ gbèrè fún rere, àyè láti mọ ta ní gbogbo ọ̀nà mi. Ògo ní forúkọ rẹ bàbá, mo sọ wípé ṣe ayé bàbá mo yìn ọ́ lógo, àní mo fọwọ́ àti fún orúkọ Jésù gbọ́ ọpẹ́ àti yìn. Olúwa gba ọpẹ́ àti yìn, ayé gba ọpẹ́ àti yìn, àjùlọ gba ọpẹ́ àti yìn, èyí bí adé mọ́bẹ̀rẹ̀ gba ọpẹ́ àti èmi títí ayé lè bí ọmọ ìgbé ayé mọ̀ ìkọ́ lógo, èyí fún ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tí wọ́n fi ṣe mí lógo, tí wọ́n fi mú wá gbó ti ṣe ibi ìdálẹ́bi gbogbo gbogbo ó ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́, àjùlọ gba ọpẹ́ àti yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi àní èmi má ṣe bẹ̀rù, àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́ nítorí ògo àti ìyìn lógo rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Ọlọ́run àánú, Ọlọ́run oore-ọ̀fẹ́, àní èmi ní bó ṣe bẹ̀rù ni, àánú ni mo béèrè fún o, bàbá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, àní nítorí ògo àti ìlógo rẹ, àánú ni mo béèrè fún bàbá Ọlọ́run ayé ọba, àní ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, àní torí pé kí ni, àní nígbà gbogbo àní lèmi bẹ̀bẹ̀, àní nígbà gbogbo lèmi sì bẹ̀ níwájú rẹ̀ àwí, àní ìwọ ọlọ́ba tó lè dájọ́, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, nítorí pé àní ẹni rere kan kò ṣe bí kò ṣe wọ Ọlọ́run àrẹ nìkan ṣoṣo, bẹ́ẹ̀ ni àní ìwọ nìkan lólóòótọ́ àti lódodo, lẹ́yìn rẹ̀ kò sí olóòótọ́ àti olórúkọ mọ́. Àní èmi ò pé àmì lóòótọ́ àti lódodo, àánú ni mò ń béèrè fún, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Èyí tó bá sáà ti fi di rẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn ènìyàn bí èkìsà ẹlẹ́gbin ni, àìníwájú Ọlọ́run alààyè, bàbá àní èmi mẹ́ra mi ní ẹlẹ́gbin níwájú rẹ̀, mi sì mẹ́ra mi ní ẹlẹ́ṣẹ̀ níwájú rẹ̀, àánú nìkan ni mò ń béèrè fún, bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, nítorí ògo àti ìlógo bá sọ fún mi, ṣàánú fún mi, dáríjì mi, sọ mi di mímọ́, ayé mi akọ́bọ̀ kún fún ìmọ́lẹ̀ rẹ̀, àyíká mi kó sì mọ̀ jẹ́ mímọ́ níwájú rẹ̀ nígbà gbogbo, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi náà ti gbogbo agbára tó fi jọ́ lọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó sàn ní Káfárì ni, èyí tí kì í díbàjẹ́, tí kò lábàwọ́n, èyí tí kì í ta ni, èyí tí ṣe májẹ̀mú tuntun ni, èyí tẹ́ pé ó gbé gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì mì, gbogbo tí ṣe àkọsílẹ̀ bí búburú àdáta kọ nípa tèmi ó yá kó di píparẹ́, àti èyí tá a tún kọ àbí èyí tá a tún lè mọ kọ lọ́jọ́ iwájú. Ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó sàn ní Káfárì ni, èyí tí kò lábùlà, tí kò lábàwọ́n, tí kì í díbàjẹ́ ni, èyí tí ń ṣe májẹ̀mú tuntun ni, tó gbé gbogbo tí ń ṣe májẹ̀mú àti ìgbàanì mì. Olúwa ṣe ìrìbọmi tuntun àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀. Gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ka ènìyàn, ègún, èpè àti májẹ̀mú gbogbo pátá, títí ogun májẹ̀mú rẹ̀ ẹ̀jẹ̀ ni, àbí ogun ìran, ogun ẹ̀jẹ̀ ìran ni, àbí títí aládùúgbò tá alájọgbé ni, àbí ti ibi iṣẹ́ ni, tàwọn ọlọ́rẹ̀ ni, ti ìjọ Ọlọ́run ni, àti tí agbègbè yóò kó òkè lè dé, torílẹ̀-èdè yóò kó òkè lè wà, àbí tí kíbi gbogbo tẹ̀sẹ̀ mi tẹ̀. Olúwa, kí gbogbo wọn kí wọ́n di alálágbára aláìríṣẹ́ ṣe ní ayé mi, kí gbogbo kí wọ́n di aláìlágbára aláìríṣẹ́ ṣe ní ayé mi. Àní ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní pátágbá lórí ayé mi àbí lórí kó nǹkan tó ṣe tèmi mọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó sàn ní Káfárì, tí kò lábùlà, tí kò nábàwọ́n, èyí tí kì í sá, tí kì í díbàjẹ́ ni, èyí tí ṣe májẹ̀mú tuntun ni, èyí tó gbogbo tí ṣe májẹ̀mú gbogbo mi. Ó yá, rí mi, ó ṣe rí mi bọmi nínú rẹ̀ sẹ́. Ayérayé Ọlọ́run, àní gbogbo tó wà nínú ayé mi tí yóò fògo àti fún Ọlọ́run alààyè tí inú wọn lòdì sí, kó di ìfàtúgbò tí gbogbo pápátá láì kó ẹyọ kan, kó sì di jòrò pápátá, kó má ṣe padà sọ ayé mi mọ́, kó di fífọ́ dànù pátá kó nu ayé mi, kó má ṣe kó eruku tó kéré jùlọ nínú ayé mi. Ayé mi kó wá di mímọ́ pátá fún ògo àti ìlógo rẹ̀.
Àní kí tó bọ̀ jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ àní fún gbogbo ẹ̀ níbikíbi nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbikíbi tí gbogbo ìpínlẹ̀ jẹ́ ayé lẹ́yìn rẹ̀. Àníṣe ní gbogbo ọjọ́ mi kí mo jẹ́ àwòkọ́ṣe rere, ohun àmúyẹ̀gàn, ohun dùnú àní fún Ọlọ́run alààyè títí dópin ìjọba ọ̀run. Kọ́mọ́sí bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí kì í díbàjẹ́, tí kì í sá, tí kì í tìrì, tí kò lábàwọ́n ni, tí ṣe májẹ̀mú tuntun ni, ètò gbogbo tí ṣe májẹ̀mú gbani mi ni. Olúwa ṣe fún ṣe ìrìbọmi nínú rẹ̀, yá fi ṣe ìrìbọmi fún mi nínú rẹ̀, ṣe ìrìbọmi fún mi nínú rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Olúwa á túbọ̀ dá mi láre, jẹ́ kí tó mọ̀ ní dáadáa gbà, kí tó mọ̀ jẹ́ ìdáadáa rẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sọ̀ ní Káfárì ni, ìtí kò lábìlà, tí kì í dìbẹ̀, tí kì í sá ni, ìtí ṣe májẹ̀mú tuntun ni, ètò gbogbo tí ṣe májẹ̀mú gbogbo mi ni. Olúwa rí mi bọmi nínú rẹ̀, ṣe ìwẹ̀nùmọ́ fún mi nínú rẹ̀. Oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti ìgbéga àti ìṣelógo rẹ̀, ìdáláre rẹ̀ àti tí ènìyàn gbogbo ní mẹ́rin àgbàlá yá kí bẹ̀rẹ̀ sí ní rí ìgbà pátápátá. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní buyọ pátápátá bí ọjọ́ ṣe ń buyọ ní ọ̀tún ní rere. Àní ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní ràn, kó bẹ̀rẹ̀ sí mọ́ mọ́lẹ̀ gẹ́gẹ́ bí òrùn ṣe ń yọ tí ń ràn tí sì mọ́lẹ̀. Ìtẹ́nikẹ́ni lè dá dúró àbí dáwọ́ bò wọ́n láti pa ọmọ. Àní nínú ògo wẹ́yà kí n ti mọ̀ fọ́ ní gbogbo gbà ní rere, ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Èrè àmì kó sì mọ ológun tó ga jù tó gbòòrò jùlọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sọ̀rọ̀ Káfárì ni, èyí tí ò lábàwọ́n, tí kò lábàwọ́n, tí kì í bàjẹ́ ni, èyí tí ń ṣe májẹ̀mú tuntun ni, èyí tó gbogbo tí ṣe májẹ̀mú gbani mi ni. Ọlọ́run yà ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Irú ayé yà ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Ó yá kiri gbogbo tí ṣe àkọsílẹ̀ bí búburú àdára tá a kọ nípa mi, àbí tá a kọ lọ́lọ́, àbí tá a tó lè mọ́ kọ nípa mi sẹ́. Ó yá àní gbogbo wọ́n kí wọ́n di pípa rẹ̀, àti ibi tá a kọ́ sí ni, àti ohun tá a kọ́ ni, àtàwọn tí wọ́n kọ́ ni, àti ohun tá a fi kọ́ ni, àtọwọ́ tí ó kọ́ ni, àti tàbí láti ti bẹ̀rẹ̀ wọn ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀ kí wọ́n di pípa pátá, àti gbogbo ẹ̀ kí wọ́n di pípa pátá, gbogbo ẹ̀ kí wọ́n di pípa pátá, àti gbogbo agbátí àti gbogbo ẹ̀ kí wọ́n di pípa ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí kì í di bàjẹ́, àyè tí kì í sá, tí kì í tì ní, èyí tí kò lábà wọn ni, tí ó wà títí láláì ni, tí í ṣe májẹ̀mú tuntun ni, èyí tí ń gbé gbogbo tí í ṣe májẹ̀mú gbani mi ni, èyí tí ẹnikẹ́ni ò lè ta dojúkọ ni, àti ẹnikẹ́ni ò lè jẹ́ ẹnikẹ́ni ò lè borí ni. Olúwa àti ṣe ìrìbọmi fún àyẹ̀wò tuntun fún mi nínú rẹ̀ ṣe. Ọ̀yá àìríkiri gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn kàdí àwọn ènìyàn gbogbo sátánì àti kirikiri ni àìrínú ayé mi iṣẹ́ ìránṣẹ́ sọ́jú àwọn ènìyàn gbogbo pátá. Àìríkiri gbogbo tí ṣe májẹ̀mú ègún èpè àti májẹ̀mú ẹgbẹ́ wa gbogbo títa àdúgbò ní ta gbègbè ní ta àwùjọ ní, àní ti ibi iṣẹ́ ní, àní ti ìjọ àwọn Ọlọ́run ní, àbí tàwọn alábàárìn ní, àní ti gbogbo tí àdúgbò tí gbogbo ní, àdúgbò tí ṣe ogun ọ̀ràn ẹ̀jẹ̀ gbogbo pátá. Ọlọ́run orúkọ Jésù, àkíwò ìdálàgbà lórí ayé mi àti gbogbo ṣe tèmi, àkíwò ìdálàgbà lórí ayé mi àti gbogbo ṣe tèmi, àkíwò kí wọ́n sọ agbára wọn lórí ayé mi àti gbogbo ṣe tèmi pátá, àkíwò kí wọ́n jọ wọn gbàgbé wọn àti gbogbo àti gbogbo pátá lórí ayé mi àti gbogbo ṣe tèmi pátá ní orúkọ Jésù Kristi. Àní agbára wọn kò dá sí, àní wọn gbọdọ̀ ní pàtàkì kankan mọ́ lórí ayé mi àti gbogbo ṣe tèmi, àti gbogbo kí wọ́n jẹ́ lágbára àti ohun tí kò sí, tí kò wáyé, tí kò wá, tí kò sí ayé mọ́, àní lórí gbogbo ṣe tèmi pátá ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àìnílò ẹ̀jẹ̀ Jésù Kristi tí kì í dáàbò, tí kò lábúra ni, èyí tí kì í bá yìí sí àti kì í tí ni, àyè tí ó wà sí lára èyí tí ṣe májẹ̀mú tuntun ni, èyí tó gbogbo tí ṣe májẹ̀mú ìgbani mi ni ní orúkọ Jésù Kristi. Olúwa ṣe fún mi, bàbá ṣe kó ṣe láti ṣe ìbọmi tuntun àti fún mi ní ẹ̀jẹ̀ yẹn, ọ̀yá ṣe ìbọmi tuntun fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi yìí báyìí. Ọ̀yá àìní orúkọ Jésù Kristi, àìkéde gbogbo àwọn ohun tó wà nínú ayé mi èyí tí kò fòwò àṣẹ fún Ọlọ́run aláyé, àìkéde àwọn kan tó wà nínú ayé mi èyí tí kò mú Ọlọ́run dùn, àìní àìkọ́ ẹ̀kọ́ tí gbogbo tí bóyá kó di fàtúkò nínú ayé mi sẹ́, ẹ̀yà kó di fàtúkò nínú ayé mi, àìkó di fífọ̀ dànù pátá, àìkó di fàtúkò gbogbo nínú ayé mi, àìkó di fífọ̀ dànù pátá, kọ́ bẹ́ẹ̀ sì kọ́ ẹyọ kan àbí orúkọ tó kéré jùlọ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá ayé mi akọ àti pátá fún ògo àti ológo rẹ, ayé mi akọ ọmọ fọ̀ nínú ògo rẹ sẹ́, ayé mi kò ti mọ́ pátá nínú ògo rẹ. Ọ̀yá àní ọ̀ní orúkọ Jésù Kristi ní gbogbo jẹ́ mi akéwé tó ọmọ jẹ́ ìmọ́lẹ̀ àti ìyọ̀rẹ́ níbi gbogbo nígbà gbogbo fèdè gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Àní orúkọ Jésù Kristi, àní nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àkéwé ọmọ jẹ́ ohun ìdùnnú, àwòkọ́ṣe rere, àpẹẹrẹ rere, àwọn àmúyẹ̀gàn fún Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé mi. Àní orúkọ Jésù Kristi, àní èrè àjò nínú ayé ní gbogbo ọjọ́ ayé mi, àní kọ́ ọmọ jẹ́ ohun ìdùnnú, àmúyẹ̀gàn, àwòkọ́ṣe àti àpẹẹrẹ fún ẹ, àní kí mo sì mọ jẹ́ ìmọ́lẹ̀ àti ìyọ̀rẹ́ ní gbogbo ọjọ́ ayé mi, àní wà níbi gbogbo ẹ̀dá òjò tí mo wà, àní fún ògo àti ìlógo rẹ ìjọba ọ̀run, àní kọ́ sì bọ́ sọ̀dọ̀ mọ́ mi lọ́wọ́ sẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí kìí báyìí, tí kìí sá, tí kìí tán ni, èyí tí kìí sá tẹ́nìkẹ́ni lè bàjẹ́ ni, èyí tí ṣe májẹ̀mú tuntun ayọ̀ ni, èyí tó gbogbo tí ṣe májẹ̀mú gbàdé ègún àti gbogbo ara mi ni. Olúwa ní orúkọ yà ṣe ìrìbọmi fún mi nínú rẹ̀ sẹ́, ẹ̀yà ṣe ìrìbọmi fún mi nínú rẹ̀, ẹ̀yà ṣe ìrìbọmi fún mi nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àtúbọ̀ dá mi láre ju àti wá lọ, àtúbọ̀ mọ̀ dá mi láre ju àti wá lọ, àjẹ́ kí tó mọ̀ dá láre ju àti wá lọ, àjẹ́ kí tó mọ̀ dá láre ju àti wá lọ, àjẹ́ tó mọ̀ dá mi láre ju àti wá lọ, àjẹ́ kí tó mọ̀ dá láre ju àti wá lọ, tó ti máa jẹ ìdáláre ju àti wá lọ sẹ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, níbi gbogbo, nígbà gbogbo, ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo sẹ́, Olúwa àjẹ́ kí máa jẹ ìdáláre, àjẹ́ tó mọ̀ dá mi láre, àjẹ́ tó mọ̀ ìdáláre gbà, àìnígbà gbà ẹ̀kẹ́ ìṣẹ́ rẹ̀ tí ó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run mọ̀ gbàdúrà ní àní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù.
Ìrìbọmi
Kristi, èyí tó sàn ní Káfárì ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ agbára ni tí kò lábúlà tí kò lábà wọn ni, èyí tí kìí sí ìbàjẹ́ láíláí ni, èyí tí ń ṣe májẹ̀mú tuntun ni, èyí tó gbogbo tí ń ṣe májẹ̀mú ìgbàdì gbogbo ìgbà pátápátá ni. Ayérayé bàbá mi ní orúkọ Jésù, ṣe ìrìbọmi fún mi nínú rẹ̀, ẹ̀yà ṣe ìrìbọmi fún mi nínú rẹ̀, àti ṣe ìwẹ̀nùmọ́ tó fún mi nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti bí àṣírí rẹ̀ dáadáa rẹ̀ àṣìṣe rẹ̀ ẹ̀yà àti tènìyàn gbọ́ pápátá ní ogun mẹ́rin àgbàdo, ẹ̀yà kébẹ̀rẹ̀ sí ní wọn báyìí, ẹ̀yà kébẹ̀rẹ̀ sí ní wọn báyìí, ẹ̀yà kébẹ̀rẹ̀ sí ní wọn báyìí, ẹ̀yà kébẹ̀rẹ̀ sí ní wọn báyìí. Olúwa, àní orúkọ Jésù Kristi, ayé mi àkótó fọ togotogo bó ti fọ togo lọ, ayé kó tó fọ togotogo bó ti fọ togo lọ, àní tó ṣe ṣe ọjọ́ báyìí kó tó fọ togo bó ti fọ togo lọ, àní ògo ayé mi àwọn ṣẹ̀ṣẹ̀ ṣe àní kó tó fọ àkótó fọ buyọ ní ọ̀tún bó ti buyọ lọ, àní kó tó fọ togotogo bó ti fọ lọ, àní gẹ́gẹ́ bí ọjọ́ ṣe ń buyọ pẹ̀lú agbára àti àṣẹ ní ọ̀tún ọ̀tún lójoojúmọ́ ni, èyí tẹ́lẹ̀ kí o ṣe ṣe tó àbíjìnlẹ̀ fúláṣí wọ̀nyọ, àní bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ògo ayé mi kọ́ ọmọ buyọ kó sì mọ̀ tẹ̀fẹ́ kó sì mọ̀ fọ́ dágbára agbára àṣẹ rẹ̀, àní gẹ́gẹ́ bí òun ṣe ràn pẹ̀lú àṣẹ àtagbára rẹ̀ ni, èyí tẹ́lẹ̀ kí o lè dábọ̀ àgbẹ̀ pa bẹ̀bí jẹ́ ọkọ̀ àtijọ́ ni, àní ògo ayé mi àti ṣọ́ọ̀ṣì tó àkọ́bẹ̀ sí tán àkọ́bẹ̀ sí ràn, àní bẹ́ẹ̀ sì kọjá pẹ̀lú àṣẹ ìpolongo tí ó tó fi jọ́ lọ́rọ̀ ni ní orúkọ Jésù, ànígbà gbogbo àìkọ́bẹ̀ sí gbà fún rere pápátá ní orúkọ Jésù Kristi. Ya ìrìn bọ́bẹ̀ àti ìwẹ̀ mímọ́ ọ̀tún sẹ́, àìrí ní ẹ̀jẹ̀ Jésù ọkùnrin sẹ́ ìjọsẹ̀ ní kápá rẹ̀ ni, àìrí tí ń ṣe ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ ìwẹ̀ mímọ́ nù, ẹ̀jẹ̀ tí kò lábúrò àti kò lábà wọn ni, ẹ̀jẹ̀ tí kì í bàjẹ́ lára àti ṣe májẹ̀mú tuntun gbogbo tí májẹ̀mú gbogbo nù. Olúwa ṣe fún mi nípa agbára àtàṣe rẹ̀, ayé mi wá kọ́ kún fún ògo àti ológun rẹ̀ pátá, àní ẹ̀rí àìní wá kún fún ògo tó ga tó tayọ pátá, àní orúkọ Jésù tí gbogbo ẹ̀kẹ́ mọ̀ mọ̀ gbogbo ní gbogbo jáde báyìí káyọ̀ mọ̀ rí ògo àti láti wà ní ayé mi, àní pé mo ti ṣe mo ti ta ìmọ́lẹ̀ sí tàn ó sì mọ́lẹ̀ kejì ní bàbá ní orúkọ Jésù, àṣírí bọ́bẹ̀ àti ìwẹ̀ mímọ́ fún mi lẹ́jẹ̀ yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀. Ìtúnu pé kí ni ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìta fi gbọgbọ́ ráyè rà ni, ó sì ń fọ̀n dìsìn, kò sì lè dí bàjẹ́ láéláé. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni lórí ayé mi, kó túbọ̀ mọ́ sàn ju bó ṣe sàn lọ, kó túbọ̀ mọ́ fọ̀n bó ṣe fọ̀n lọ, àti lórí gbogbo ṣe sì ní pápátá ayé mi, kó túbọ̀ kún fún ògo àti ìyìn ògo rẹ̀ ju bó ṣe kún lọ, àní kí mi túbọ̀ dìde, kí túbọ̀ mọ́ tàn ju bó ṣe tàn lọ, kí ògo rẹ̀ kó túbọ̀ farahàn náà bó ṣe farahàn lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá, ọ̀yá gbé wọ̀ mí lódìdí. Agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ayérayé, ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Agbára àti ní ẹ̀mí mímọ́ mo béèrè fún àkọ́tún Olúwa, àyè tó bá agbára mi ò tó kàn yàtọ̀ kún fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àní tí ń ṣe ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́ ni, ẹ̀jẹ̀ Jésù Kristi tí kì í bú àti kì í lábú tí kì í bàjẹ́ ni, àní ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣe májẹ̀mú tuntun ni, o ìtọ́gbà Jésù àti títí láyé tẹ́lẹ̀ kí ló lè bàjẹ́ ni. Ọ̀yá, àní orúkọ Jésù, àkọ́tùmọ̀ sùn láì bó ṣe sàn lọ, àkọ́tùmọ̀ fọ̀ láì bó ṣe fọ̀ lọ, àkọ́tùmọ̀ sùn láì bó ṣe sàn lọ, àkọ́tùmọ̀ fọ̀ láì bó ṣe fọ̀ lọ. Ayé mi àkọ́tùmọ̀ kún fún ògbà àti fún gbogbo bó ti fọ̀ lọ, ayé mi kọ́tùmọ̀ mọ̀ tàn bó tàn lọ, ayé ògo mi kọ́tùmọ̀ bó ṣe búyọ lọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, kún fún agbára, ọ̀yá, kún fún ẹ̀mọ́ rẹ, ọ̀yá, kún fún agbára, ọ̀yá, kún fún ẹ̀mọ́ rẹ, ọ̀yá, kún fún agbára, ọ̀yá, kún fún ẹ̀mọ́ rẹ ní orúkọ Jésù. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àní tí í ṣe ẹ̀jẹ̀ wọn gbọ́n ni, ẹ̀jẹ̀ tó jẹ́ agbára ni, èyí tí í ṣe májẹ̀mú tuntun ni, tí kì í gbé gbogbo tí ṣe májẹ̀mú gbani mi ni. Ọ̀yá, àlórí ayé mi, lórí ayé mi ló ṣe tèmi pátá, ọ̀yá, kó tó mọ̀ sàn bó ṣe sàn lọ, àlórí ayé mi bó ṣe pátá, kó tó mọ̀ sàn bó ṣe sàn lọ, àní lórí ayé mi bó ṣe sàn, kó tó mọ̀ sàn bó ṣe sàn lọ, ògùn ayé mi kó bó ṣe bóyọ lọ, àní ayé mi kó tó mọ̀ sàn bó ṣe sàn lọ, àní ìdílé mi kó tó mọ̀ fìdí múlẹ̀ bó ṣe fìdí lọ, ọ̀yá, kó tó mọ̀ gbòòrò fún mi bó ṣe gbòòrò fún mi lọ. Bàbá, àní orúkọ Jésù, kó ń fa agbára, ọ̀yá, kún fún ẹ̀mọ́ rẹ, ọ̀yá, kún fún agbára, ọ̀yá, kún fún ẹ̀mọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo ń fẹ́ agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ. Ayérayé, kún mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ. Àjùlọ, kún mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ. Èyí tí ẹ̀jẹ̀ Jésù Kristi ni, tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ètò gbogbo tí ń ṣe májẹ̀mú gbani mi ni, yóò túbọ̀ mọ́ sàn ju bó ṣe sàn lórí ayé mi, yóò túbọ̀ mọ́ fọ̀ ju bó ṣe ń fọ̀ nínú ayé mi àti lórí gbogbo tí ṣe tẹ̀lé pápátá, láti mọ́ mú kí ayé mi, iṣẹ́ mi, ilé mi, iṣẹ́ ìránṣẹ́ aṣojú mi àti gbogbo tí ṣe tẹ̀lé pápátá kó túbọ̀ mọ́ pọ̀ sí fún rere, fún ògo àti inú ògo rẹ. Olúwa, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ ni mo béèrè fún ní ọ̀tún. Olúwa, kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sí. Ayé bàbá, kún fún agbára, Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára, Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára, Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Àní ẹ̀mí mímọ́ àti agbára, Olúwa, gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ agbára ni, ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́ ni, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tí ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí kì í jí báyìí sí kì í tí kì í tí ni, èyí tó gbogbo tí ṣe májẹ̀mú gbogbo mi pátápátá tí ṣe májẹ̀mú gbani mi. Olúwa, àní ayé mi, lórí ayé mi, lórí iṣẹ́ ìṣòṣọ́ mi, àwọn ìlú agbára kó Tó bá ṣe bó ṣe sọ lọ. Àìlórí ayé mi, lórí iṣẹ́ ìṣòro ọjọ́ mi, lórí àwọn olùdókòwò, kó tó bá ṣe bó ṣe sọ lọ. Àìlórí ayé mi, lórí iṣẹ́ ìṣòro ọjọ́ mi, lórí bó ṣe tẹ̀ wọ́n, àìkó tó bá ṣe bó ṣe lọ. Ọ̀yá ní orúkọ Jésù Kristi, ayé kó tó bá fọ tòkótó bó ṣe fọ tòkótó lọ. Iṣẹ́ ìṣòro ọjọ́ mi dàwọn olùkọ́ kó tó bá fọ tòkótó bó ṣe lọ. Àìní ìgbéga kó tó bá jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Àìní orúkọ Jésù Kristi, ayé mi àti iṣẹ́ ìṣòro ọjọ́ mi, kó tó bá fọ tòkótó bó ṣe fọ tòkótó lọ. Àìní gbogbo ṣe tèmi, kó tó bá fọ tòkótó bó ṣe fọ tòkótó lọ. Èrè àìwá kó tó bá jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Bàbá, àìkọ́ mi fún lẹ́mìí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe májẹ̀mú tuntun rẹ̀, àìní tí kò lè jí báyìí, tí kò lè sá, tí kò lè tí láyé yìí nà. Àìlórí ayé mi, lórí iṣẹ́ ìṣòro mi, lórí àmì, àkótó bọ̀ sìn bó ti sọ lọ, àkótó bọ̀ fún bó ti fọ lọ, àkótó bọ̀ fún bó ti fọ lọ, àkótó bọ̀ sìn bó ti sọ lọ. Àìlórí ayé mi, lórí iṣẹ́ ìṣòro ọjọ́ lórí àwọn gbogbo lóko tí ti tẹ̀lé pátá, àìkótó bọ̀ sìn kótó bọ̀ fún bó ti fọ lọ, àìkótó bọ̀ sìn kótó bọ̀ fún bó ti fọ lọ, àìkó mẹ́sì dáadáa ní orúkọ Jésù Kristi. Orí agbogbo ẹ̀kọ́ bọ̀ jẹ́ bó ti jẹ́ pátá, àìnígbà ẹ̀kọ́ bọ̀ jẹ́ tèmi lọ, àìkótó bọ̀ gbà láti mọ̀ ṣe rere, àìní yẹ ọkọ̀ ayé mi kótó bọ̀ fún bó ti lọ, àìní mọ̀lẹ́ ayé mi kótó bọ̀ bó ti lọ, àìní kótó lè mọ̀ jẹ́ láti mọ̀ fọ́ ní ògbó bó ti fọ́, láti mọ̀ pàṣẹ ní ògbó ti fọ́. Bàbá, àìní kún fún agbára, kún fún ẹ̀mí rẹ̀, kún fún agbára, kún fún ẹ̀mí rẹ̀.
Bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Èmi àdéhìmọ́ bẹ̀rù, kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò lábùlà, tí kì í tí bàjẹ́, tí kì í sá, tí kì í tì ní. Ẹ̀jẹ̀ Jésù Kristi tí ṣe májẹ̀mú tuntun ni, ètò gbé gbogbo tí ṣe májẹ̀mú gbogbo mi, ètò bá gbogbo tí ṣe iṣẹ́ òkùnkùn Jésù jẹ́ Sátánì àtàríkèrè jẹ́ ìrọ̀rùn. Ọ̀yà nu ayé mi, lórí ayé mi, lórí gbogbo ṣe tèmi pátá, kó tó bọ̀ mọ́ sàn, kó tó bọ̀ mọ́ fọ̀ ju bó ṣe fọ̀ lọ. Lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ ọ̀ṣọ́ ọjọ́ mi, àìlógbó tí ṣe tèmi pátá, kó tó bọ̀ mọ́ sàn, kó tó bọ̀ mọ́ fọ̀ ju bó ṣe fọ̀ lọ. Ní orúkọ ti Jésù Kristi, ọ̀yà ire gbogbo kó di rọrùn fún láti mọ̀ ṣe báyìí. Ní gbogbo ọ̀nà, ọ̀yà kí bẹ̀rẹ̀ sí ní gbó rere ṣe. Ní gbogbo ọ̀nà, kí bẹ̀rẹ̀ sí ní tayọ fún rere. Ní gbogbo ọ̀nà, ìlérí àti májẹ̀mú rẹ̀ gbogbo, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ayé mi ní kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ mo béèrè fún ní ọ̀tún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní ọ̀tún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Agbára àti ẹ̀mí ayé mi kò tó, Olúwa túbọ̀ kún fún agbára, túbọ̀ kún fún ẹ̀mí rẹ, túbọ̀ kún fún agbára, túbọ̀ kún fún ẹ̀mí rẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tó sọ̀rọ̀ káfáàrí ni, ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tí kì í jí bàjẹ́, tí kì í sá, tí kì í tí ni, ẹ̀jẹ̀ Jésù Kristi ni àyè tí kò lábàwọ́n ni, ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tí ṣe májẹ̀mú tuntun ni, èyí tó gbogbo tí ṣe májẹ̀mú ìgbani mi ni, èyí tó gbogbo tí ṣe ègó ìgbani mi ni. Ọ̀yá àìlórí ayé mi, lórí iṣẹ́ ọ̀ṣọ́ ìjọba ìdáwọ́ ní gbogbo ìṣẹ̀lẹ̀ wọn ọ̀yá kó tó mọ̀ sàn, kó tó mọ̀ fọ̀ bó ṣe fọ̀ lọ, àìkó tó mọ̀ sàn, kó tó mọ̀ fọ̀ bó ṣe fọ̀ lọ, àìkó tó mọ̀ sàn, kó tó mọ̀ fọ̀ bó ṣe fọ̀ lọ ní orúkọ Jésù. Bàbá, kún fún agbára àtìlẹ́yìn mọ́ rẹ̀ sẹ́. Ọ̀yá àìní ẹ̀jẹ̀ kó tó mọ̀ sàn, kó tó mọ̀ fọ̀ lọ, bó ṣe fọ̀ lọ, àìní bó ṣe tèmi, àìní iṣẹ́ ọ̀ṣọ́ ìjọba ìdáwọ́ ní gbogbo ìṣẹ̀lẹ̀ kó tó mọ̀ sàn, kó tó mọ̀ fọ̀ bó ṣe fọ̀ lọ. Ọ̀yá ìrírí ayọ̀ gbogbo kó tó bàjá sọ̀rọ̀ láti mọ̀ ṣe, àìní gbogbo ọ̀yá kí tó mọ̀ gbòòrò rẹ̀ ṣe nípa bàjá ṣe, àìní àtàkọ́ àìní bí ọ̀tún oríire ayọ̀, àìní kó tó mọ̀ já sọ̀rọ̀ fún láti mọ̀ gbé ṣe, àìní rí àìní kó tó mọ̀ já sọ̀rọ̀ fún láti mọ̀ tẹ̀mí lọ́wọ́, àìní títayọ, àìní kó tó mọ̀ já sọ̀rọ̀ láti mọ̀ tayọ ṣe, àìní gbogbo gbà, àìní orúkọ tó gbogbo ẹ̀mí, àìní kí ìyàwó kó tó mọ̀ yọ ṣe bó ṣe ráyè, àìní gbàgbà àti àṣọ, àìní ó wà ìlú àti ìwà tayọ, àìní pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù ṣe májẹ̀mú tuntun ni ètò gbàgbà, àìní orúkọ tó yẹ àjọkọ̀ tó sọ̀dọ̀ ìmọ̀ sọ̀lọ. Ọ̀yà àìní dáwọ́ ìgbà kó tó yọ ṣe kọ́ bá dàgbà tó fi jọ lọ ìṣe àkótó ayọ̀ kó tó jẹ́ tèmi jẹ́ tèmi lọ, àìní ìròyìn ayọ̀ kó tó mọ̀ kó tó bá jọ àti wá lọ nígbà gbogbo ní gbogbo gbogbo yà kí tó mọ̀ gba ayé ìlú sí bá jọ àti wá lọ, àti mọ̀ gba ìlú ìjà kí wọ́n gba àjọ tí wọ́n lọ, àìní kí bẹ tayọ tó àjọ ìfà lórí kó tí wọ́n bá tó lọ. Bàbá, àìní kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mọ́ rẹ̀, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mọ́ rẹ̀, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mọ́ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ti ṣe májẹ̀mú tuntun ni, àìní tí kò lábàá, tí kò lábàá wọ̀ tí kì í bàjẹ́ jáde, ọ̀yà kọ́ mọ sùn kó mọ̀ fọ̀ lórí ayé mi, àìní sọ̀rọ̀ ìjọba pátá, àìní rẹ̀ gbogbo ọ̀yà kọ́ bẹ̀ sí jùlọ fún láti mọ̀ gbèsè, àìní àtọkọ, àìní orí gbogbo ọ̀yà jùlọ fún láti mọ̀ gbèsè, àìní orí gbogbo ọ̀yà kó jùlọ fún láti mọ̀ ṣe tí wàá bá tó fi jọ́ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọn méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá, pẹ̀lú májẹ̀mú tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí a fi pè ní májẹ̀mú titun, èyí tí kò tún sí òmíràn lẹ́yìn rẹ̀, ìjẹ́ pé ọwọ́ àti ó gbé gbogbo tí ọba gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanìjẹ́, ègún ègbè gbogbo ni. Olúwa sọ mí di àpáta ìdìgbòlù, iná àti ajónirun nínú rẹ̀ pápátá. Gbogbo tí ṣe Sátánì àtàrí kérékèrè, gbogbo tí ṣiṣẹ́ àwọn táwọn ẹni bẹ̀rẹ̀ gbogbo pápátá, èyí tó bá ti kọlù kọ́ mọ fọ́ tuntun láì látúnṣe ya gbogbo wọn kọ́ mọ di kíkọlù àti lílọ̀ lù fún mi láì mú ìnira kankan dání, kó tó mọ di jíjórun tẹ́rùtẹ́rù fún mi láì mú ìnira kankan dání, tẹ́rùtẹ́rù láì kò síbi kankan. Gbogbo kọ́ mọ di kíkọlù àti lílọ̀ lulu, jíjórun àti títẹ̀ lulu, jíjórun tẹ́rùtẹ́rù fún mi pápátá. Èké tó wà pẹ̀lú báyìí kọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ṣe májẹ̀mú tuntun ni, ìtí gbogbo tí ṣe májẹ̀mú bàbá kọ́ mi fún lẹ́mìí àtàgbára rẹ̀. Àdúrà rẹ̀ rà Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, agbára àtìlẹ́yìn mímọ́ ni mo bèrè, bàbá gbé wọ̀ lódìdí. Olúwa, àní ní orúkọ Jésù, àkóńbá agbára àtìlẹ́yìn mọ́ rẹ, àní torí ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe májẹ̀mú tuntun ni, èyí tí ó ta sí ẹ̀ ni, àyè tí ó gbé gbogbo tí ṣe májẹ̀mú gbogbo mi ni, àyè tó sì pa gbogbo tí ṣe àìsí òkùnkùn lọ pátápátá ni. Ọ̀yá, àní kọ́ mi fún agbára àtìlẹ́yìn mímọ́ rẹ ni. Olúwa, àní gẹ́gẹ́ bí àní nípasẹ̀ Jésù, nípasẹ̀ Jésù Kristi ṣe májẹ̀mú tuntun ni. Ọ̀yá, àní wá sọ mí di àpáta jìgbò nínú ẹ̀kọ́ pátá ju ìjọba lọ. Àní wá sọ mí di àpáta jìgbò nínú ẹ̀kọ́ pátá jù lọ. Èyí ní àtàrà tó nínú ẹ̀kọ́ pátá jù lọ. Ní orúkọ Jésù, gbogbo tí ṣiṣẹ́ kí iṣẹ́ bí ìwà ẹnikẹ́ni yòókù tó bá kọlù mi, àìkọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan mọ́, àìkọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan mọ́. Ọ̀yá, àní gbogbo tí sẹ́tẹ̀nà àtàrí kérékéré, gbogbo iṣẹ́ yòókù táwọn kan yẹ, àìkọ́ mọ ti lọ lórúkọ fún wáta, àìkọ́ mọ ti kọlù àti lọ lórúkọ fún wáta, àìkọ́ mọ ti kọlù àti lọ lórúkọ fún wáta, àní tẹ́rù tẹ́rù, àìkọ́ mọ jẹ́ orúkọ mọ ti jẹ́ orúkọ fún wáta. Àní orúkọ Jésù wà kún fún ẹ̀mí mímọ́, wà kún agbára rẹ, wà kún fún ẹ̀mí mímọ́, wà kún agbára rẹ. Àní tó pé Jésù àti tẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ ni, èyí tí ń ṣe májẹ̀mú tuntun ni, èyí tí kò tí gbogbo tó gbogbo ṣiṣẹ́ májẹ̀mú gbani mi. Olúwa kún fún ẹ̀mí àtàgbà, sọ mí di àpáta jìbò nínú àpáta, àyè sọ mí di ní àtàrà jìbò nínú àpáta, àyè láti mọ kọlù, àyè láti mọ lòlòlò, àyè láti mọ jòrò jòrò tó pátá, gbogbo ṣe sátánì àtàrí kérékéré, gbogbo tí ṣe ègún ìgbà tí májẹ̀mú gbogbo pátá, èyí yòówù kó wò kó jẹ, gbogbo tí ṣe ogun rẹ̀ ẹ̀jẹ̀ pátá gbogbo, àyè gbogbo tí ṣe ogun alájọgbé aládùúgbò àdúgbò àtàgbé pátá, àyè gbogbo tí ṣe ogun àbílẹ̀ ní àyè gbogbo kọ́bẹ̀ sí di kọlù, kọ́bẹ̀ sí di ọ̀run pátá láti lè ṣẹ̀mí èké tó bá kọ́ mọ̀ fọ́ tuntun bá ní okòjò sọ́mi dá pátá mi láti ọdún rẹ̀ pátá nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ìdí ṣe májẹ̀mú tuntun èyí tí kò gbogbo tí ṣe májẹ̀mú gbani pátá ní orúkọ Jésù.
Olúwa sọ mí di àpáta nínú rẹ̀.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Ní ọ̀tún, kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣe májẹ̀mú tuntun ni, èyí tó gbé gbogbo tí ṣe májẹ̀mú, tó borí gbogbo tí ṣe májẹ̀mú, tí ṣe run gbogbo tí ṣe májẹ̀mú àtijọ́ ni mi. Olúwa, sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì nínú àpáta fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ búburú níbi gbogbo. Yà sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì àpáta, ìtí gbogbo tí ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Ìjẹ́ pé kì yóò tún sẹ́nìkan tó tún lè jẹ́ ayọ̀lẹ́nu àbí náírà àbí afogunjà ní ayé mi. Èyíkéyìí tó bá dán wò, àní ikú òjijì gbóná, ọ̀yá kọ́bẹ̀ sí palẹ̀ mọ́ kó láyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti lẹ́yìn nígbà gbogbo ìbá gbé wọ̀ mí lódìdí. Ó àyè tó pé Jésù àti tí àyè rẹ̀ sílẹ̀, èyí tí ṣe májẹ̀mú tuntun ni, èyí tí ó borí gbogbo sí májẹ̀mú sí gbogbo májẹ̀mú ìgbani mi. Olúwa, àríkọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Agbára àti ẹ̀mí rẹ̀ ayé mi ò tó kan. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ̀. Ẹ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ ní orúkọ Jésù. Nínú rẹ̀ àdìpá agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí ṣe májẹ̀mú tuntun tó gbogbo sí májẹ̀mú gbogbo ni. Ẹ̀yà sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pàpàtà àti lọ. Sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pàtàkì àti lọ. Sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pàtàkì lọ. Èyí tí gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi, èyí tí ṣe gbogbo tí ń ṣe jìnnì gbogbo mi, èyí tí ṣe gbogbo ẹ̀rù gbogbo mi, èyí tí gbogbo tí ń ṣe jìnnì gbogbo mi pátápátá láì kọ yọ kan. Ìjẹ́ pé àyè kì yóò tún sẹ́nikẹ́ni àbí agbára kan àyè tó sì lè mọ ìjọba àbí iṣẹ́ rẹ̀ àbí sójú àbí ìdílé ọmọdé àmọ́ àbí tó lè mọ ṣe ìdúrà àbí jìnnà fún òkú òkú tí ṣe rẹ̀ mímọ́. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó bá dán òun báyìí ní orúkọ Jésù rẹ̀ ṣe, àní ikú òjijì, àní amọ̀lẹ́ kó láyé, àní ikú òjijì amọ̀lẹ́ kó láyé. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, ẹ̀yà fún bàbá rẹ̀. Sọ mi di ẹ̀rù láti jìnnà pàtàkì àti wọn lọ. Àyè sọ mi di ẹ̀rù láti jìnnà pàtàkì àti wọn lọ. Àyè sọ mi di ẹ̀rù láti jìnnà pàtàkì lọ. Àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù ṣe májẹ̀mú tuntun ni, ètò gbogbo ti ṣe májẹ̀mú gbani mi. Olúwa, àní gbogbo kóhun àyè tó bá tún ṣe yọlọ àbí ní apá ayé mi sẹ, àbí pẹ́sẹ́ àbí sọjọ́ mi, àní kọ́ mọ di ògùn láìsí àmì kankan, àní kọ́ mọ di ògùn láìsí àmì lójijì, àní kọ́ mọ di ògùn lójijì láìsí àmì kankan. Olúwa, àní kí jí kò ṣe jáde, kò ṣe jí lọ́wọ́, àbí kò ṣe jà, àbí kò ṣe gbógun tì mọ́. Àní kún fún ẹ̀mí mímọ́, ẹ̀yà kún fún agbára rẹ̀, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ẹ̀yà kún fún agbára rẹ̀, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, ẹ̀yà kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àtagbára rẹ̀. Wàá túbọ̀ mú ẹ̀jẹ̀ Jésù Kristi ìtí ṣe májẹ̀mú tuntun yìí kó túbọ̀ mọ́ sàn, kó túbọ̀ fọ̀nà ìbò sí fọ̀nà ayé mi lọ. Ọ̀yá, gbogbo tí ṣe ògo mi, ẹ̀tọ́ mi, àyẹ̀wò mi, ṣe rere pátá, ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni tí sára ogun mi ni, gbogbo ẹ̀ tẹ̀lé-tẹ̀lé kó di gbígbà fún, kó sì mọ̀ dílò fún mi láì mú ìnira kan dé nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ ọ̀tún ni mo bèrè fún agbé wọn lódìdí. Agbára àti ẹ̀mí mímọ́ mo bèrè fún àkọ́tún agbé wọn lódìdí. Agbára ọ̀tún mi fún agbára àti ẹ̀mí mímọ́ ayé ayé ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àní pẹ̀lú agbára àti agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó wà ti ṣe májẹ̀mú tuntun ni, èyí tó gbogbo ti ṣe májẹ̀mú ọba àjọ tó fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe. Ẹ̀yà àní ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni jíjẹ ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ẹ̀yà àkótó wọn sọ̀dá ìbò ṣe sọ̀ lọ, àkótó wọn fọ̀dá ìbò ṣe fọ̀ lọ. Gbogbo tí ṣe ògùn ayé mi pátá, àìgbó tí ṣe àyẹ̀mọ́ màá ṣe àìsí ṣe ilé ayé pátá, gbogbo.
Àìgbó tí ṣe ẹ̀tọ́ àti pé padà gbogbo, àìgbó tí ṣe òkú àwọn ọ̀rẹ́ ìgbàanì, àìní orúkọ Jésù àwọn ogún mi ni tẹ̀lé tẹ̀lé gbogbo ẹ̀yà kó dìgbà fún padà kó sì mọ̀ jílò fún padà, àìní pátápátá gbogbo ẹ̀kọ́ dìgbà fún kó sì mọ̀ jílò fún padà, àìní tẹ̀lé tẹ̀lé gbogbo ẹ̀kọ́ dìgbà fún padà lẹ́ẹ̀kú ẹ̀yọ kan àìkó sì mọ̀ jílò fún padà ní orúkọ Jésù Kristi, nínú ayọ̀, àìní nínú àlàáfíà, nínú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú ẹ̀mí gígùn, pẹ̀lú ìtura àti ìrànlọ́wọ́ àtìlẹ́yìn rẹ, àìní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ tó ti ṣe májẹ̀mú tuntun ni olú àìkọ́ mọ̀ jílò fún nípa agbára àti àṣẹ rẹ ni, àìní nínú ayọ̀ tó wà àwọn jílò fún padà, àìní gbogbo tí ṣògo mi, àyẹ̀wò mi sílẹ̀ àmì eré ayé mi tó nípa gbogbo pátá, àìní níbi gbogbo àìní tẹ́ mọ́ ògùn àwọn ọ̀rẹ́ ṣàtúnṣe, àìní orúkọ Jésù àìní ẹ̀kọ́ mi sí gbà tẹ̀lé, àìní ẹ̀kọ́ sí gbà ní orúkọ Jésù, àìní tẹ̀lé ẹ̀kọ́ mi kó jígbà fún pátá, àìní tẹ̀lé kó jígbà fún pátá ní orúkọ Jésù, kó sì mọ̀ jílò fún nípa agbára tó fi jọ lọ́rùn nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, tẹ̀mí wíwà títún àti ìlera rẹ ní orúkọ Jésù Kristi, àìní gbogbo kó ẹ̀mí àpọ̀ àìní kó jígbà fún pátá, àìní gbogbo ẹ̀tọ́ ìgbésẹ̀ ẹ̀kọ́ kó jígbà fún pátá ní orúkọ Jésù Kristi, olú àìkún fagbára àkúnfẹ́ mẹ́ sọ́mi sí ẹ̀rù láti ìjìnlẹ̀ bá nínú ẹ̀ pátá, àìní sọ́mi jílẹ̀ ní gbogbo àkúnfẹ́ àti ẹ̀mí mọ́.
Ṣàánú fún mi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù Kristi la pè ní ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, èyí tó gbégbó tí ṣe májẹ̀mú mi ìjẹ́ pé lẹ́yìn rẹ̀ kò tún sí májẹ̀mú tuntun mìíràn mọ́ lórí ayé mi, tí kò tó mọ̀ sàn bó ṣe sàn lọ lórí gbogbo ṣe tèmi, kó tó mọ̀ sàn bó ṣe sàn lọ, kó mi fa agbára àtìlẹ́yìn mọ́ rẹ, kó tó mọ̀ sàn, kó tó mọ̀ fọ̀n bó ṣe fọ̀n lórí ayé mi, lórí iṣẹ́ ìṣòro ìjọ mi. Olúwa, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító, àìníṣẹ́kù, àní àkúnwọ́dà sílẹ̀ tó bẹ̀ jẹ́ kò ní sí láti gbà ìkórè ayọ̀ tó kún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìgbéga tó ga tó tóbi jùlọ, ìjẹ́ pé nígun mẹ́rin àgbàlá ayé, àní ògo àti yọmọ jẹ́ tirẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nípasẹ̀ mi. Olúwa, kọ́ mi fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ. Ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe májẹ̀mú tuntun ni, ètò gbogbo tí ṣe májẹ̀mú rẹ̀ yá lórí ayé mi, kó tó bọ̀ sọ bó ṣe fọ́ lọ. Ìkórè ayọ̀ tí ò lẹ́gbẹ́ tí ò lójúmọ́ tó bẹ̀ jẹ́ kò ní sí láti gbà ìtókùn ọ̀pọ̀ ìbùkún ya kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn báyìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àìmọ̀ béèrè fún agbára tí ẹ̀mọ́ rẹ̀ ní ọ̀tún, akún fún agbára rẹ̀ ṣe. Àìmọ̀ béèrè fún ní ẹ̀mí mímọ́ àtàgbà ní ọ̀tún, akún fún agbára tí ẹ̀mí mímọ́ rẹ̀. Àjùlọ bàbá tó kún fún agbára, látọ̀ kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, látọ̀ kún fún agbára, látọ̀ kún fún ẹ̀mí rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tó gbogbo tí ń ṣe májẹ̀mú gbani mi ni, èyí tí kò tún ṣe májẹ̀mú ìbílẹ̀ ọmọdé rẹ̀ ni. Ọ̀rẹ́ àìlórí ayé mi akótó bọ̀ sọ bó ṣe sọ lọ, àìlórí ṣẹ̀ṣẹ̀ oṣù ọjọ́ mi lórí bó ṣe tọ́ akótó bọ̀ sọ bó ṣe sọ lọ, àìkótó bọ̀ fọ bó ṣe fọ̀ lọ ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìnító, àìṣẹ́pàdé àkùnrin àṣìlẹ̀, ìtọ́bẹ̀ tí kò ní sílẹ̀ láti gbà, ìtọ́pọ̀ ọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti bàtàgbà àti gbéga rẹ lóríṣiríṣi, àní ìṣeré ọgbọ́n ayọ̀ lóríṣiríṣi. Olú àìkọ́ bẹ̀ sí ní bẹ̀ sí kó wọ́n báyìí, àìkọ́ bẹ̀ sí kó wọ́n báyìí, ó yà kó bẹ̀ sí kó wọ́n báyìí ní orúkọ Jésù. Bàbá, kó mi fún agbára sílẹ̀ mi mímọ́ rẹ ṣe, àyàtọ̀ kún fún agbára sílẹ̀ rẹ, àtọ̀ kún fún agbára sílẹ̀ mọ́ rẹ, àtọ̀ kún fún agbára sílẹ̀ ní ọ̀tún. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe májẹ̀mú tuntun ni, èyí tí ó gbogbo májẹ̀mú gbani mi ni, èyí tó gbogbo sí májẹ̀mú gbani ni, èyí tí kò sí májẹ̀mú kan mìíràn tuntun mìíràn lẹ́yìn rẹ̀ mọ́. Olúwa, àìkótó mọ fọ̀n bó kótó mọ sàn, kótó mọ fọ̀n, kótó mọ sàn lórí ayé mi, lórí iṣẹ́ sọ̀rọ̀, lórí bó ṣe pátá, àì lórí bó ṣe ti pátá, lórí bó ṣe rẹ pátá. Ọ̀yá, àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti bàtà agbára àti gbéga ìṣòro rẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí ní ànító, àìní àníṣẹ́kúrẹ́ ní ọkọ̀ ìṣẹ́ tó bẹ̀ jẹ́ kò sí láti gbà débi pé àní àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àní láti kún mẹ́rin àgbẹ̀rẹ̀ ayé, àní wọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀, ayé tí wọ́n ló sì mọ̀ gba ìpadà rere, àní láti mọ̀ yin orúkọ lógo, láti mọ̀ fògo fún ọ̀rọ̀ rẹ̀, àní láti mọ̀ yípa sọ́dọ̀ Ọlọ́run rẹ̀, àní láti mọ̀ kí ìjọba Sátánì kó tó mọ̀ parun sí, àní kí ìjọba rẹ̀ kó tó mọ̀ gbòòrò sí fún rere. Olúwa, àní kún fún agbára, kún fún ẹ̀mí mọ́ rẹ̀, ọ̀yà kún fún agbára sílẹ̀ mímọ́ rẹ̀, ọ̀yà kún fún agbára sílẹ̀ mímọ́ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tí ń ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tí kì í sáà tí kì í bàjẹ́, tí kò lọ́wọ́ rẹ̀, àìkó tó mọ̀ fọ kó tó mọ̀ sàn lórí ayé bó ṣe sàn lọ, àti lórí bó ṣe tẹ̀ pápátá ní orúkọ Jésù Kristi. Àìkó tó mọ̀ gbà fún rere bó ti gbà fún rere lọ, àìkó tó mọ̀ ṣe bó ṣe lọ, àìní gbogbo ọ̀nà, àní ìgbéga kó tètè mẹ́ ẹ̀yà kó rẹ̀ ìrà nígbà ìṣọ́ka ní àkọ́dà sílẹ̀, ẹ̀yà kébẹ̀ sí kó lọ́pọ̀lọpọ̀, àìní tó kún pọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo láti máa tóbi rẹ̀, ògo tẹ̀lé pẹ̀lú olóòrùn rẹ̀ mi pátá, àní orí tẹ̀lé kó gbé sọ́dà kó bẹ̀ sí ju fún ipa gbàdá ṣẹlẹ̀, àìní kí ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀. Olùwàkùn
Jẹ́ tìrẹ, bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, Jésù ti fi ara rẹ̀ ṣe rúbọ, kò sí ìrúbọ kankan mìíràn mọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ ní májẹ̀mú tuntun, èyí tí a fi ra gbogbo ayé padà, ìyẹn fún gbogbo ẹni tó bá gbàgbọ́ nínú rẹ̀. Ẹ̀jẹ̀ yìí, àní òun ló ń sàn lórí ayé mi júdà tí wọn wá tó mọ́ mú sàn, wá tó mọ́ mú fọ̀n nínú ayé mi, lórí ayé mi, lórí gbogbo tí sì tèmi pátápátá. Ọlọ́run, ó yá, ní gbogbo ọ̀nà àmọ́ mú mi ṣe rere.
Ní gbogbo ọ̀nà wàá mọ̀ mú ṣe rere. Yá fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé mi ní gbogbo ọ̀nà. Olúwa, kí n mọ ṣe rere. Ayé mi ò tún gbọdọ̀ mọ ìjákulẹ̀, ìgbésẹ̀, òṣì, àṣìṣe àti ìpọ́njú, àlẹ́ àgbà àfàtòmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní Jésù àti kú, ó sì tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ìrúbọ àti ètùtù. Ìjẹ́pẹ́ kò sí ìrúbọ àti ètùtù kankan mìíràn mọ́. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi, òun ni ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni. Ìjẹ́pẹ́ kò tún sí májẹ̀mú ìjọba tó ti májẹ̀mú yìí náà mọ́ lẹ́yìn rẹ̀. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi, òun ni májẹ̀mú tuntun ni, èyí tó borí gbogbo tí ṣe májẹ̀mú gbà tó sì gbogbo ẹ̀kọ́ pátá. Èyí tí mo ṣe ké ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ẹ̀jẹ̀ látọ̀bọ̀ mo sàn lórí ayé bó ṣe mo sàn lọ, látọ̀bọ̀ mo fọ̀ lórí ayé bó ṣe mo fọ̀ lọ, àti lórí gbogbo tí ṣe tèmi pátápátá. Àti látọ̀bọ̀ mo sàn bó ṣe mo sàn lọ, látọ̀bọ̀ mo fọ̀ bó ṣe fọ̀ lọ, tí gbogbo agbára tó fi sọ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ní gbogbo rẹ̀ àwọn ọmọ ṣe rere. Àní fìdí ọ̀tá tó rẹ̀ múlẹ̀ nínú ayé mi sẹ́. Ẹ̀yà àní gbogbo ọ̀rẹ́ tí wọ́n bá tó fi jọ lọ́rọ̀ ni. Àìkébẹ̀ bẹ̀ sí ṣe rere, àìkébẹ̀ sí lógolo, àìkébẹ̀ sí fọ̀ lógo, àìkébẹ̀ sí pàṣẹ lógo, àyè kó bẹ̀ sí bàbá láti mọ̀ ṣe rere sẹ́. Àní orúkọ Jésù Kristi, èrò rere àlàáfíà tí wọ́n lè sọ yá, àní orúkọ Jésù àkọ́bẹ̀ sí bá ṣe mi ṣe ní ayé mi sẹ́. Òwe àní ọ̀rọ̀ rẹ̀ ni, àní wípé kí ni ìbùkún ni fún àti wàá àti ọba jáde, àní ìbùkún ni fún mi ní oko lódò. Òwe àní kọ́bẹ̀ sí bá ṣe mi ayé mi sẹ́. Ẹ̀yà ní gbogbo ọ̀nà, àní wíṣà wọlé mi nínú àjọmọ́ wa ní iṣẹ́ ìṣòṣì ọjọ́ mi wo. Olúwa, ayé mi kọ́ bẹ̀ sí fọ́ togotogo, àní iṣẹ́ ìṣòṣì ọjọ́ mi kọ́ bẹ̀ sí fọ́ togotogo, àní orere gbogbo kọ́ bẹ̀ sí bàbá ṣe, àní ògo tẹ́nìkẹ́ni òrùlò nínú ọ̀rọ̀ mi, àní orere tẹ́nìkẹ́ni ògbé ṣe nínú ọ̀rọ̀ mi ṣe. Ẹ̀yà àní fún èmi àkọ́bẹ̀ sí fún wa àkọ́bẹ̀ sí gbé ṣe fún mi, àkọ́bẹ̀ sí fún wa, àkọ́bẹ̀ sí fún wa, àkọ́bẹ̀ sí fún mi, àkọ́bẹ̀ sí fún mi. Àní láti gbogbo wa, àní orere ayọ̀ kọ́ bẹ̀ sí wọ́n tọ̀ mi wá sẹ́, àní orere ayọ̀ kọ́ bẹ̀ sí wọ́n tọ̀ mi wá, àní orere kọ́ bẹ̀ sí wọ́n tọ̀ mi wá, àní gbogbo agbára tó fi jọra bẹ̀ ṣe àṣìkò ẹ̀lú ayé mi. Àní sọ pé ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí ṣe májẹ̀mú tuntun ni, èyí tó gbogbo tí a ti wá, àní òun ló sọ lórí ayé mi, àní òun ló ṣe pátá, àní ó tó kó tó ṣàtọ̀ ẹ̀yà tó sọ àmúṣọ mi sọ lọ. Ẹ̀yà àìrí ìwọ kọ́ bẹ̀ ṣe mi, àní wọ́n tó gbá lẹ́yọ, àkínlọ rí ìyanu rẹ̀ gbàdúrà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, àní ẹ̀jẹ̀ Jésù Kristi, òun ní májẹ̀mú tuntun, èyí tó bá gbogbo ti ṣe májẹ̀mú ègún, èpè àti ìgbàlè àti gbogbo iṣẹ́ ìṣòro. Ọ̀yá, lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ ìṣòro ọjọ́ mi, lórí gbogbo ìsìnká, kó tó mọ sàn, kó tó mọ fọ ojú bó ṣe fọ lọ. Tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni láti bí gbogbo wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé èmi lèmi ó jọra àwọn kèfèrí. Ya ìrànlọ́wọ́ bàbá lórí ìrànlọ́wọ́, ya kọ́ bẹ̀rẹ̀ sí wọlé tọ́bi akínbẹ̀rẹ̀ sí rí wọn gbà láti bí gbogbo wa. Ìrànlọ́wọ́ bàbá alá olórí ìrànlọ́wọ́ ire láti mọ gbilẹ̀ fún, láti mọ fọ ní ògo, ó yá kí bẹ̀rẹ̀ sí rí wọn bá ti gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àyè tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àyè tó ṣọ̀rẹ́ káfáàrí ni, ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí ṣe májẹ̀mú tuntun ni, èyí tó borí gbogbo tí ṣe májẹ̀mú gbani ni, àyè tó ṣe gbogbo tí ṣe májẹ̀mú gbani tí kò tún ṣe májẹ̀mú tuntun mìíràn lẹ́yìn rẹ̀ mọ́ ni. Ọ̀yá, àìlórí ayé mi òun ló ń sàn, àìlórí iṣẹ́ ìṣòro mi ló sàn, ló sì fọ. Ọ̀yá, àyè tó látọ̀ ọmọ mú sàn bó ṣe mú sàn lọ, látọ̀ ọmọ fọ bó ṣe fọ lọ, látọ̀ ọmọ sàn bó ṣe mú sàn lọ, àyè látọ̀ mú ẹ̀jẹ̀ Jésù ṣe májẹ̀mú, látọ̀ ọmọ sàn, látọ̀ ọmọ fọ lọ bó ṣe fọ lọ, àìlórí ayé mi lórí iṣẹ́ ìṣòro mi lórí àwọn olóògbé ṣe látọ̀ ọmọ sàn, látọ̀ ọmọ fọ bó ṣe fọ lọ, ní orúkọ Jésù Kristi. Àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ni wípé ìbílẹ̀ bọ́ jọra àwọn kèfèrí. Ọ̀yá, àní rí ayọ̀ gbogbo pátá, àní láti bóyá kọ́ bẹ̀rẹ̀ sí kó wá fún mi sẹ́, àní bẹ̀rẹ̀ sí ṣe láti gbogbo ìrànlọ́wọ́ bàbá lọ lórí ìrànlọ́wọ́ ni, àní láti gbogbo ní orúkọ Jésù, àti bẹ̀rẹ̀ sí rí wọn báyìí, àti bẹ̀rẹ̀ sí rí wọn báyìí, àní láti bí gbogbo ojúgun mẹ́rin àgbẹ̀rẹ̀ ayé sẹ́, àní olórí ìrànlọ́wọ́ bàbá ìrànlọ́wọ́ tó ga jọ, àti bẹ̀rẹ̀ sí láti bí gbogbo báyìí, àti bẹ̀rẹ̀ sí láti gbogbo ayé mi akọ́mọ fọ togotogo, àní iṣẹ́ tó wà fọ togotogo, iṣẹ́ tó wà fọ togotogo, àní ní ọ̀tún ní ọ̀tún, àní ògùn ayé mi wọ́n ṣe sọ́jọ́ bí akọ́mọ buyọ́ tí wọ́n bá tó fi jọ́ lọ́rùn, àkọ́mọ fọ tí wọ́n bá tó fi jọ́ lọ́rùn ni, àní bí àwọn ṣe bí ọjọ́ ṣe yọ nípa àṣà àtagbára rẹ ni, ìjẹ́ kí olórí dá dúró ni, àní bí òun ṣe ń yọ pẹ̀lú agbára tó ṣe rẹ ni, ìjẹ́ kí olórí dábàá mi gbé pamọ́ ni. Ọ̀yá, àní ògùn ayé mi àkọ́bẹ̀ sí ní búrọ́ bẹ́ẹ̀, àní kọ́bẹ̀ sí mọ́lẹ̀ bẹ́ẹ̀, àní láti ìjọba àbíjà dúró kankan, àní tẹ́lẹ̀ kò sí ní gbé pamọ́ sẹ́. Ọ̀yá, àní ìṣòro rẹ ìwọ kọ́bẹ̀ sí jẹ́ tèmi pátá, àní láti bí gbogbo wa àṣẹ ìrànlọ́wọ́ bàbá lọ lórí ìrànlọ́wọ́ ni, èyí tí àyè mẹ́fì mọ́ fọ́ ní ògùn nígbà gbogbo, èyí tí mẹ́fì mọ́ gbilẹ̀ fún rẹ ní ọ̀gbọ́n ní ọ̀tún ní gbogbo, èyí tí mẹ́fì mọ́ ti jẹ́ òṣì gbèsè àṣìṣe àti gbọ́dọ̀ àti ìrìnàjò àfàtúmọ̀ alákòjọmọ́, èyí tí mẹ́fì gbẹ́ ìgbà yìí bá dé tó ní orúkọ Jésù. Ẹ̀yà kébẹ̀ sí nínú ìjọba àṣẹ ọ̀rọ̀ rẹ ni pé àìní èmi mọ́ jọra àwọn kèfèrí. Ẹ̀yà ìrànlọ́wọ́ láti fi gbogbo wa, ẹ̀yà àìkébẹ̀ sí gbogbo wa, kébẹ̀ sí nínú báyìí, àìkébẹ̀ sí báyìí, àìlátọ̀rọ̀ ọmọ kékeré àtàgbàtà àdúgbò ní àìnígbà ẹ̀ṣẹ̀ Jésù rẹ̀ èyí ṣe máa jẹ́ mo tuntun ní àkébẹ̀ sí nínú àìkébẹ̀ sí nínú ní orúkọ Jésù Kristi, àìnígbèga ẹ̀kọ́ bẹ̀ sí ti gbogbo náà ayé mo tún gbọ́dọ̀ mo ṣàṣì àti gbọ́dọ̀ àti kúrò máa ti ní àmọ́ lórúkọ Jésù àdíje ìrànlọ́wọ́ fún mi bàbá.
Lọ́wọ́ mi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe májẹ̀mú tuntun ni, èyí tá a ta sílẹ̀ fún ìgbàlà aráyé ni.
Tó bá gbogbo tí ń ṣe májẹ̀mú ìgbàanì pátápátá jẹ́, tẹ́ mọ́ ègún àti èpè, kódà tẹ́ mọ́ ogun ìran ẹ̀jẹ̀. Èyí òwú kò jẹ́ tàdúgbò tàgbègbè ti rán. Òun ló sàn lórí ayé mi tó sì ń fọ́n lórí ayé mi àti bó ti ṣe tèmi. Ayé mi ò mọ ìdààmú àti kúrò àtúnṣe àti ìgbésẹ̀ àti iṣẹ́ mọ́. Gbogbo tí ń ṣe ògo mi, ìpè mi, ire ayé mi àti ẹ̀tọ́ mi. Gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀ràn ìṣáájú ni. Mo pàṣẹ, ẹ kúrò níbi tí ẹ wà, ẹ padà sọ ẹ̀bẹ̀ sí dúró fún mi. Mo gbà yín padà, mo ra yín padà pẹ̀lú ẹ̀jẹ̀ májẹ̀mú ni, tí ṣe májẹ̀mú tuntun tí ṣe ti Jésù Kristi ni. Yá, àní ẹ kúrò níbi tí ẹ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo gbà yín padà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ padà sọ ẹ̀yìn ẹ̀bẹ̀ sí dúró fún mi ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni orí kì í ṣàbà. Àyè tó ní wípé kí ni ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Òun ni ẹ̀jẹ̀ tí ṣe májẹ̀mú tuntun ni. Èyí tó borí gbogbo tí ṣe májẹ̀mú gbogbo ni. Èyí tó bá gbogbo tí ṣe májẹ̀mú gbogbo jẹ́ ni. Àyè Sátánì àti ṣẹ́gun àti ẹ̀ṣọ́ òkùnkùn gbogbo wá bàtà ni. Òun ló sì sọ mi dáradára, òun ló sọ lórí ayé mi. Ẹ̀jẹ̀ Jésù Kristi ló sọ lórí ayé mi. Àyè ló sọ lórí iṣẹ́ mi. Àyè ló fọ lórí ayé mi àti gbogbo ìṣẹ̀lẹ̀ pápátá. Èyí tí mo ṣe kéde orúkọ Jésù Kristi. Ayé mi ò mọ ìdààmú àti kúrò àti ìṣàtì àti ìpọ́njú kankan mọ́. Àní gbogbo tí ṣe tó bá ti pè mí, àní kò ṣe gbẹ́sẹ̀ lé lórí mọ́. Àní kò ṣe dá dúró mọ́, kò ṣe di lọ́wọ́ mọ́. Ọ̀yá, èyí mo ṣe kéde orúkọ Jésù, yá, ẹ ògo ayé mi, àní ìṣeré mi, àyẹ̀mọ́ mi ṣe dá mi, àní gbogbo tí ṣògo àwọn ọ̀rọ̀ ṣáájú ni ní orúkọ Jésù Kristi tẹ̀lé-tẹ̀lé, àní mo gbà yín padà pátá. Ọ̀yá, ẹ padà sọ ẹ̀bẹ̀ sí ló pé fún mi. Àní kò dágbà tó wà ní ẹ̀jẹ̀ Jésù tí ṣe májẹ̀mú tuntun ni. Àní tí kò dábàá, tí kò dábàá ni, èyí tí kì í bá, tí kì í sọ, tí kì í dópin ni. Ọ̀yá, àní mo gbà gbogbo tí ṣe tó àtògbò padà pátá. Àní ìpè mi àti òkú àwọn ọ̀rọ̀ àní gbọ́, àní tẹ̀lé gbọ́ gbọ́ padà. Ọ̀yá, ẹ padà sọ ẹ̀bẹ̀ sí ló fún mi. Àní mo gbà yín padà, ẹ padà sọ ẹ̀bẹ̀ sí ló fún mi. Àní mo gbà yín padà, ẹ̀bẹ̀ sí ló fún mi. Ní orúkọ Jésù mo padà ṣe, àní gbogbo mi jẹ́ àní kò ní padà sọ ayé mi, ẹ̀bẹ̀ sí ló fún mi. Ìjọba kò tún sí ipá àtàgbà kankan tó tún ní àṣẹ lórí ayé yín mọ́. Ìjọba pé kí ni ẹ̀jẹ̀ Jésù Kristi ni, òun ni ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni. Èyí tó bá gbogbo tí ṣe májẹ̀mú àti ègún àti gbogbo jẹ́ pátá. Èyí tó gbogbo tí ṣe májẹ̀mú ìgbàlá gbogbo. Ìjẹ́pẹ̀ mi ò ní pé kankan pẹ̀lú ègún àti ìmájẹ̀mú ọ̀ràn mọ́. Èmi ò ní kankan pẹ̀lú ẹ̀jẹ̀ ègún ọ̀ràn. Ìdí mo sọ pàṣẹ ní orúkọ Jésù, ògo ayé mi, àìníṣe ayé mi, ayé gbogbo, ẹ padà sọ ẹ̀bẹ̀ sí ló fún wọn. Àní mo gbà yín padà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ kó mi jẹ́, àní padà sọ ẹ̀bẹ̀ sí ló fún wọn. Ògo àwọn ọ̀rẹ́ ẹ kó àní kò ní àti ẹ padà sọ ẹ̀bẹ̀ sí ló fún wọn. Nípa pàṣẹ kó ẹ̀ sọ ẹ̀yẹ ẹ̀bẹ̀ sí ló fún wọn. Ẹ̀bẹ̀ sí ló fún wọn lórúkọ Jésù. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura àti ìdẹ̀ra, àyọ̀ ọ̀pọ̀lọpọ̀ bùkún, àní ẹ̀bẹ̀ sí ló fún wọn. Àní tó pé kí àní ẹ̀jẹ̀ Jésù ti ṣe májẹ̀mú tuntun, òun ló ń sọ lórí ayé àti gbogbo ìṣẹ̀ṣẹ̀ pátá. Àní èmi bọ́ lówó ti ṣe òṣì àtiṣẹ́, ìpọ́njú ní àdàmú kì í ṣe tèmi mọ́, àní orí burúkú kì í ṣe tèmi mọ́, àní mo jẹ́ ló ti pọ̀ lóko tó gbẹ lóko tó ń ṣe rere. Ọ̀yá, gbogbo tí ń ṣògo ayé mi, àní mo ti ṣe ìpè mi, àní mo ṣe ẹ̀tọ́ mi, àní mo ṣe lẹ́yìn mi, gbogbo tí ń ṣògo àwọn ọ̀rọ̀ àgbà ni, àní mo ṣe yẹ gbọ́ padà, ẹ pàṣẹ ẹ̀bẹ̀ tí mo padà, àní gbogbo bí kí ní àti gbẹ́sẹ̀ rẹ̀ tọ́ mi ní orúkọ Jésù Kristi, àní mo ṣe iná ní àìmẹ̀jẹ̀ ìtọ́ padà fún mi tèmi tèmi padà, àní mo ṣe ní àìmẹ̀jẹ̀ ìtọ́ padà fún mi tèmi padà lórúkọ Jésù Kristi. Gbogbo bí tẹ́ẹ̀tọ́ àwọn àní mo pàṣẹ ní orúkọ Jésù Kristi, àní ìdè èyí náà àtàwọn ọjà dàdọ̀, àní kò lápá tó wà ní májẹ̀mú tó ṣe Jésù Kristi májẹ̀mú tuntun, ọ̀yá, àní mo gbà padà lórúkọ Jésù, àìmẹ̀ tí dídò fún wa nípa agbára àṣẹ wọn.
Lílò fún mi, bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíyà mi fún mi, nítorí pé kí ni ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣe májẹ̀mú tuntun ni. Ètò gbogbo tí ṣe májẹ̀mú gbogbo mi ni, òun ló ń sàn lórí ayé mi. Yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí buyọ pátápátá ju bẹ́ẹ̀ mi gan ṣe fojú ọ̀dí bó ṣe retí lọ. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ràn gidi gan ju oòrùn lọ. Ìtẹ́nikẹ́ni ò lè dá wà gbígbé pamọ́. Yá, ẹ̀rí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ sí lógo tó ga jù lọ ju tẹ̀tẹ̀ wá lọ. Oore tẹ́nikẹ́ni ò gbéṣe nínú ìran mi, yá, fún èmi kó bẹ̀rẹ̀ sí di gbéṣe mi. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi fún èmi, yá, kó bẹ̀rẹ̀ sí di lò fún mi pẹ̀lú ayọ̀ àtàlẹ́fà àti ìrọ̀rùn. Àṣẹ ni kì í sábà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni o, èmi ọ̀dà lábàá. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ọ̀yá, àní ẹ̀bẹ̀ tí kẹ́mi láti mọ tí àmì fún mi sẹ́, àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ tí àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ tí àmì fún mi sẹ́. Nítorí wípé kẹ́ni àní ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tó bá gbogbo ti ṣe májẹ̀mú ìgbàlejò ni, èyí tó bá gbogbo ti ṣe májẹ̀mú ogun ègún ìrẹ́ ẹ̀jẹ̀ ni rẹ ni, àyè tó bá gbogbo ti ṣe ègún gbogbo jẹ́ ni, àyè tó gbogbo ẹ̀kọ́ bá aláìkọ́ ẹ̀kọ́ tó bá gbogbo ti ṣe ìṣòro pátá ni, òun ló sọ lórí ayé mi, òun ló fọ̀ lórí ayé mi, òun ló sọ̀rọ̀, àní ó sọ àní nígbà gbogbo ló gbogbo ti ṣe pápátá. Ọ̀yá, ní mo ṣe pàṣẹ ní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ̀yin àwọn ti gbé kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa nítorí tèmi. Ẹ̀bẹ̀ kí wọ́n láti mọ̀ tí àmì fún mi sẹ́, ẹ̀bẹ̀ kí wọ́n láti mọ̀ tí àmì fún mi, ẹ̀bẹ̀ kí wọ́n láti mọ̀ tí àmì ògùn ayé mi akọ́lẹ̀ ṣe fún ọ tó pátápátá, àti bó ṣe fojú sọ̀rọ̀ lọ, àti bó ṣe retí lọ, àti tó bẹ́yẹ bí ọjọ́ ṣe pẹ̀lú àṣẹ agbára Ọlọ́run àti kìí ṣe òjò lónìí. Ògùn ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní ràn, àní pátápátá, àní bí ọ̀rọ̀, àní bí ojú bó ṣe fojú sọ̀rọ̀ lọ, àti bó ṣe ní ìrètí lọ, lórúkọ Jésù Kristi. Àní Ayọ̀ tẹ́nìkan ló gbé ṣe lórí ọ̀rọ̀ mi àní fún mi ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀ káàjú táwọn ẹ̀kọ́ ti sọ̀rọ̀. Ẹ̀kọ́ bẹ̀ sí gbé ṣe fún ẹ báyìí, àkọ́ bẹ̀ sí gbé ṣe báyìí, ànípa agbára ló májẹ̀mú tuntun ni ẹ̀jẹ̀ Jésù Kristi ni àkọ́ bẹ̀ sí gbé ṣe fún mi. Ògùn tẹ́nìkan ló lò nínú ọ̀rọ̀ mi ni àní pátápátá lórúkọ Jésù, àkọ́ bẹ̀ sí dúró fún mi pátápátá àṣẹ Ọlọ́run rẹ̀, àkọ́ bẹ̀ sí dúró fún mi pátápátá àṣẹ rẹ̀, àní kọjá ọgbà àti òye ìgbéga àti ẹ̀jẹ̀ ara ìgbó pátápátá, àní orúkọ Jésù, àkọ́ bẹ̀ sí dúró fún mi pátá, àkọ́ bẹ̀ sí dúró fún mi pátá ní orúkọ Jésù. Ẹ̀rí ayọ̀ mi ẹ̀yà ẹ̀kọ́ bẹ̀ sí lógo tó ga tó tóbi jùlọ, èyí tó sì máa mi gbogbo àgbáyé pátápátá, àyè gbogbo ayé mọ̀ ìgbà àlẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà tún ní kò tó nìkan rí kankan. Ẹ gbọ́ àṣẹ ni wọ́n pa mi ọ̀dà lábàá. Gbogbo ẹ̀yà ń tẹ̀lé oníṣẹ́ ojú rẹ̀ ayọ̀ mi, àmì ẹ̀kọ́ mi láti mo ti àmì fún mi, àmì ẹ̀kọ́ mi láti mo ti àmì fún mi sẹ́, àmì ẹ̀kọ́ mi láti mo ti àmì fún mi pé kí ni ẹ̀jẹ̀ Jésù ti ṣe májẹ̀mú tuntun ni, èyí tó gbogbo ti ṣe májẹ̀mú gbà ní mi ni, èyí tó gbogbo ṣe àti òkòrò ju pátá ni, òun ló ń fọ̀ lórí ayé mi, òun ló ń sọ lórí ayé mi, àti gbogbo ṣe tèmi pátá, àìsí gbé ìkàlẹ̀ torí tèmi, ẹ̀mí kẹ́mi láti mo ti àmì fún pátá ní orúkọ Jésù. Àyè bẹ́ẹ̀ sí gbàgbé ṣe lórí gbàgbọ́ àtàṣe rẹ̀, àti pé mi ò ti dáná mi ṣe ju ọmọ láì ṣe rere mọ́, bẹ́ẹ̀ ni àní orúkọ yìí padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù Kristi, òun ni ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, èyí tí kò tún sí ẹ̀jẹ̀ mìíràn kankan tó tún lè dá májẹ̀mú kan mìíràn mọ́. Ló jẹ́ kí Jésù sọ wípé kí ni òun ò ní mu nínú rẹ̀ mọ́ títí di ìgbà kẹyìn. So mo pa ní àṣẹ, mo pa ní àṣẹ, mi ò dálábà. Ẹ̀yin wo ní ká ènìyàn, ẹni bí ẹni búburú ń tẹ́ ìtakùn tẹ́ sọ pé ẹ kò sí láti jáwọ́ nínú ibi ṣíṣe, ẹ lọ kú jáde, lọ sófin lànà. Nítorí pé àti èmi àti ilé àtọ̀nà àti iṣẹ́ mi àti gbogbo ṣíṣe tẹ́ pápátá, ẹ kò ní pàtàgbà kankan, ẹ kò tiẹ̀ lẹ́tọ̀ọ́ láti débi tí mo bá wà láti sọ nǹkan kan nípa mi níbi. Fún ìdí èyí, ẹ lọ rún dànù, ẹ lọ ṣòfò dànù, àti ẹ̀yin àti gbogbo agbára àti ilé àtọ̀nà yín. Nítorí pé ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe májẹ̀mú tuntun ni, òun ló sàn, òun ló sì ń fọ́n lórí ayé mi àti gbogbo ṣíṣe tèmi. Ẹnikẹ́ni ò sì lè dáwọ́ rẹ̀ dúró pé kó mọ̀ sọ kó sì mọ̀ fọ́n lórí ayé mi, nítorí pé kí ni agbára Ọlọ́run ni. Mo parí ẹ̀sìn mi ọ̀dọ̀ lábàá, gbogbo ẹ̀jẹ̀ ìpínlẹ̀ ní ìka ayélujára nira fún ayé mi àfi fún iṣẹ́ ìránṣẹ́, fún iṣẹ́ ọjọ́ mi àbí fún gbogbo iṣẹ́ tèmi pátá, ẹrú ń dáná sòfò dáná àti ẹ̀yin tí gbogbo agbára yìí láì sí àánú kankan pàápàá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ gba ní ìka ènìyàn, ẹni bẹ́ẹ̀ ní búburú ni, èyí tẹ́ sọ pé ẹ kò sí láti jáwọ́ nínú iṣẹ́ mi ṣíṣe, àyè tẹ́ sọ pé àyígbà gbogbo ẹ̀yin lẹ́mọ̀ jẹ́ ìyọlọ́nà àbí ìnira fún ayé mi àbí fún iṣẹ́ àti àbí ìjọba àbí oṣù tí wọ́n bá ta. Ẹ gbọ́, ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí ń ṣe májẹ̀mú tuntun ni, èyí tó polówó iṣẹ́ tó pa gbogbo iṣẹ́, òun ló sọ lórí ayé mi, òun ló ń fọ̀ lórí ayé mi àti gbogbo ṣíṣe pátápátá. Ẹ kò ní ẹ̀tọ́ àti àṣà ìgbà kankan lórí ayé mi mọ́sẹ̀. Èyí tí mo ṣe pàṣẹ ní orúkọ ẹ̀yẹ ẹ̀rọ dànù. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, àní yòówù kó wù kẹ́ wà, àní ikú lé ikú láyé, ikú palẹ̀ ikú lé ikú láyé, ikú lé ikú láyé, ikú palẹ̀ ikú láyé, àní yòówù kó wù kẹ́ wà, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, gbogbo ẹgbẹ́ sọ wípé kí àníṣe àní ti tèmi sẹ́, àníṣe àní ẹ kò ní pàtàkì láti mọ̀ jọ lẹ́nu wọn. Nítorí pé ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó sọ ní Káfárì ni, tí ṣe májẹ̀mú tuntun ni, òun ló sọ ló fọ̀ lórí ayé mi ni, àní òun ló fọ̀ lórí ayé mi, ló sọ lórí ayé mi, àti gbogbo ṣíṣe tẹ̀ wọ́n bàtà gbọ́ pàṣẹ mi ọ̀dọ́ lábàá bóyá ẹrú dànù, àní ẹ̀sùn dànù, àní ẹrú dànù, àní ẹ̀sùn dànù, àní ikú gbé yí mi pàpàtà àti ẹ̀yà àti iṣẹ́ ìṣàṣọ ìjọba àti gbogbo agbára pàpàtà, ikú palẹ̀ mú kúrò ayé, ẹ̀jẹ̀ tí kò sí àdẹ́tà kò lọ, àní ìṣìdàgbére yọ ọ̀bẹ̀rẹ̀ àdẹ́tà kò lọ, àní kúlẹ̀ kúlẹ̀ pátá lórí owó lórí sí, àní ẹ̀kú sí ayé mọ̀ ẹ̀ pa kúrò ayé, ẹni yòówù kò wù kẹ́ jẹ́, àìjẹ́ pẹ̀lú ayé lẹ́nu àfọwọ́yá ni, àní ayé mi iṣẹ́ ìṣòro ìjọ mi, àní àìsàn òkú tó pé Jésù ti ṣẹ̀jẹ̀, Jésù ṣẹ̀jẹ̀ wẹ̀ nímọ̀ ni, májẹ̀mú tuntun òun ló sọ, òun ló pọ̀ lórí ayé mi, èyí tó pa bó ti ṣe sí òun àti òkùnrin rẹ̀ ìgbà tí pé báyìí gbogbo olùpátá ni, àní òun ló sọ̀rọ̀ lórí ayé mi àti òun ṣe tèmi, ọ̀yà àní pa pátá gbogbo ẹ̀jẹ̀ pa ní ìkànnì ẹni bẹ́ẹ̀ gbogbo àti ẹ̀yin àti agbára yín àti ilé àti ọ̀nà yín ní orúkọ Jésù, ẹ̀rọ dànù, ẹ̀kú dànù, ẹ̀rọ dànù, ẹ̀sùn dànù, ẹ̀kú dànù, ẹ̀rọ dànù. Ìjọba èmi ò ṣe dá dúró mọ́, àní mi ò ṣe yọ lẹ́nu mọ́, iṣẹ́ àti òṣèjọba àti ọgbọ́n ti mọ́ dá àti àtọ̀nà àti kò sí dá dúró, kò sí yọ lẹ́nu mọ́, àní okó àní ẹ̀kú dànù, ẹ̀sùn dànù, ikú lé ikú dànù pátá, ẹ̀jẹ̀ ojú kò sí mọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wú láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, pàápàá jùlọ fún gbogbo àṣegbà tí wọ́n tún ṣe ní ayé mi nípa ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni tí ń ṣe ti Jésù Kristi ni, tó fi ba gbogbo tí ń jẹ́ ègún àti ìpèjẹ́ náà pápátá, ètò ìsọmídàṣẹ́ pápátá ní ọ̀tún ní rere. Gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ pọ̀, mo sọ wípé o ṣé. Èmi ò lóhun kan tí mo ní sọ ju pé kí ni o ṣé lọ. Èmi ò lóhun kan tí mo ní láti mọ kí ẹ, láti mọ ìyìn ọ lọ. Ẹ tí pé ìwọ ni Ọlọ́run alágbára tó ṣàṣepọ̀ ìlú ayé mi. Ìwọ tó ti ṣàṣepọ̀ tuntun nínú ayé mi o. Ìwọ tó ti sọ̀rọ̀ mi dayọ̀ ní ọ̀tún ayé mi. Èyí tí ẹ̀ kò wú láti gbọ́ tèmi, ọwọ́ ẹ̀ kò kú láti gbà mí. Àníwọ̀ tó ti bá mi sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n tuntun mú mi wọnú ògo tuntun mìíràn lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ Jésù Kristi mi, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ agbára ni, èyí tí kì í bàjẹ́, tí kì í sá, tí kì í bàjẹ́ ni. Ìwọ tó fi ra padà ní ọ̀tun, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tó gbogbo tí ń ṣe májẹ̀mú gbogbo ìlú ìgbà àti májẹ̀mú ìgbà gbogbo tó rúgbó iṣẹ́ ìṣòro ni. Àníwọ̀ tó mú kó tó mọ fọ̀n, àìkó tó mọ sàn, àìlórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ òjòjọ́ mi, lórí àwọn lórí àgbẹ̀ gbogbo ṣe pápátá àti ilé mi àtọ̀nà nípa gbogbo. Ọlọ́run, ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ, Olúwa, ògo ni forúkọ rẹ. Nítorí pé ẹ̀jẹ̀ ni wọ́n fi ń dá mi láre ní gbogbo ọ̀nà, ẹ̀jẹ̀ ló fi ń ṣe mí lógo ní gbogbo ọ̀nà, àìló fi mú káyọ̀ kọ́ bàbá nígbà gbogbo láti mọ ṣe oore, láti mọ ìbílẹ̀ fún rere. Ọmọ ṣe Ọlọ́run ayérayé. Olúwa, síwájú ọjọ́ yà mọ́ gba ògo lọ, ẹ̀yà síwájú ọjọ́ yà mọ́ gba ìyìn lọ, ẹ̀yà síwájú ọjọ́ yà mọ́ gba ògo lọ, ẹ̀yà síwájú ọjọ́ yà mọ́ gba ìyìn lọ. Tó pé ìwọ nìkan ló ní ògo àti ìwọ kì í gbogbo ìwọ tí mo lè gbé yà mọ́ gbogbo lọ. Èyí tí mo ṣe kéde ẹ̀kan tí orúkọ Jésù ṣe agbára àṣẹ rẹ, ilé mímọ́ rẹ, títóbi rẹ, ìwà láàyè rẹ, àní ọlá rẹ, láti mọ̀ sọ̀rọ̀ ẹ̀bùn sọ̀kalẹ̀, láti mọ̀ jẹ gàba bó ṣe gàba, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ bọ́ wa, láti mọ̀ darí wa, láti mọ̀ fi wà láàyè rẹ bó ṣe fi hàn lọ, àní láti mọ̀ mú agbọ́ọ̀rọ̀ àti àṣẹ rẹ tó wa lọ, láti mọ̀ sọ̀rọ̀ agbára àti àṣẹ rẹ tó wa, àní láti mọ̀ dọ́wọ́ tó agbára jáde, láti mọ̀ súré fẹ́ẹ́ nìkan bó ṣe súré lọ, àtàwọn táwa nígbà tí wọ́n gbọ́, tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, ayé ẹnìkan wa kó tó wọn fọ togotogo, àkótó wọn fọ nínú láti wà rẹ, àyàmọ́ sì fi àṣẹ nígbà kọ̀ọ̀kan, láti mọ̀ sọ̀rọ̀ ẹnìkan wa ní rere, láti mọ̀ sọ ilé mi máa ta àti agbára kalẹ̀, àní láti mọ̀ kọ́ wa, láti mọ̀ gbọ́, láti mọ̀ darí wa, láti mọ̀ fà jùlọ rẹ, ọdún kọ́ tó mọ̀ jáde fi ògo yìí tó mọ̀ jẹ́ tirẹ̀, òṣì tó pé ìtìlẹ̀ bẹ́ẹ̀, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orin hallelujah lórin tó kù wá kù láti mọ̀ kọ. Ìdí ni mo sọ wípé kí ni? Ògo, ìyìn, ọlá fọlọ́run àwọn ọlọ́run. Ògo, ìyìn, ọlá fọlọ́run àwọn ọlọ́run. Kábíyọ̀ọ́sí, ìwọ lọ́pẹ́ yẹ. Ògo, ògo, ìyìn, ọlá fọlọ́run àwọn ọlọ́run. Ògo, ìyìn, ọlá fọlọ́run àwọn ọlọ́run. Ògo, ìyìn, ọlá fọlọ́run àwọn ọlọ́run. Kábíyọ̀ọ́sí, ìwọ lọ́pẹ́ yẹ. Kọba tí tó bá lè fi gbogbo ọjọ́ ní kọrin ayọ̀ yìí, kọrin ìyìn yìí, kọrin ògo sí Ọlọ́run, nítorí pé kí ni? Ẹ̀jẹ̀ Jésù ti ṣe májẹ̀mú tuntun ni. Ní ọ̀tún, ó tún ti bẹ̀rẹ̀ sí sàn lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìyẹn níwọ̀n bá tó bá jẹ́ pé Ọlọ́run ló gbàgbọ́ tó gbẹ́kẹ̀lé o. So kò tún sí ogun kan tó tún ní pàtàkì láti yọ lẹ́nu mọ́. Gbogbo tí ń jẹ́ ègún àti ìpè gbogbo pátá, gbogbo wọn, wọ́n ti dálàgbà lórí ayé mi, wọ́n ti dálàgbà lórí ayé ẹ̀jẹ̀ náà àti lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Bó ṣe rí bẹ́ẹ̀, àti lórúkọ Jésù kò ní yí padà. Ẹ̀rí ayọ̀ ló kù àwọn táwọn sì máa jẹ́ ní gbogbo ọjọ́ ayé wa. Ọlọ́run yanu yóò tó wọ́n ṣe àánú bó ṣe ń ṣe àánú ayé wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Òmíràn tó dàbí rẹ̀, òun náà ni ìjọba ọ̀run. Má sì gbàgbé. Bó ti wù kí ọ lọ́lá tó, bó ti wù kí ọ lọ́rọ̀ tó, bó ti wù kí o ní ìṣòro àti ìdààmú tó, bó ti wù kí ìjì kó le tó, ohun kan tí mo fẹ́ kọ́ ọmọ rántí ni wípé kí ni? Jésù sì wà pẹ̀lú rẹ, Ọlọ́run sì wà pẹ̀lú rẹ, Ẹ̀mí Mímọ́ sì wà pẹ̀lú rẹ. So fún ìdí èyí, má ṣe gba ohunkóhun kan láàyè láti ṣe ọ lọ́nà, láti mú ọ kúrò nínú ìfẹ́ Ọlọ́run, láti ṣe ìjọba ọ̀run nù. Nítorí pé kí ni? Ayé yìí, àkókò bìtì ni. Kọ́ àgbẹ̀ ní tá à ń lò nínú rẹ̀ kò tó ọjọ́ kan. Bó ti wù ká pẹ́ tó láyé, èyí tá à ń lò nínú Bíbélì, tá a bá ka Bíbélì wa dáadáa, kò tí ì sẹ́ni tó ti lo ọjọ́ kan nínú ayé tá a wà yìí. Ọjọ́ kan, 24 hours, kò tí ì sẹ́ni tó ti lò nínú ayé tá a wà yìí. So wá sọ fún mi, kí wá ló dé tí a fi fi ayé yìí bọ ọ̀run rẹ jẹ́? So má ṣe gba ohunkóhun kan láàyè. Ìjọba ọ̀run òun ní kókó, òun ṣe ká tẹjú mọ́. Ìjọba ọ̀run òun ní kó ṣe kíni, ní kó jẹ́ kó múmú láyà rẹ ju ohun títa ayé lọ. Bó ṣe káwọn èèyàn mọ pọ́ lójú kó wọn fi ọ́ ṣe ẹ̀gbọ́n wọn ṣe léyà tó wo mọ́ rí títí wọn rò, ìjọba ọ̀run yẹn òun ní kó mọ tẹjú mọ́. Bó ti káwọn èèyàn kó mọ gbógun, kó mọ bá ọjà tó, mọ́ rí títí wọn rò, ìjọba ọ̀run yẹn ní kó mọ tẹjú mọ́. Bó ṣe fẹ́ rán létí kinní kan, mọ́ rántí ọ̀rọ̀ Jésù Kristi, ó ní má ṣe bẹ́nikẹ́ni jiyàn ohunkóhun kan. Táyọ̀ ṣe iṣẹ́ Yorùbá, tó bá gba tèmi, màá gba tiẹ̀, kó sì máa bá tiẹ̀ lọ. Ìjọba ọ̀run yẹn Oníkọ́ mọ tẹ̀sí, oníkọ́ tẹjúmọ́ agbára àti okun ọgbà tí màtí àti mísítẹ́nì kankan wá nínú tí Sátánì àti ènìyàn tó ń kóhun kan nínú ayé yìí kò fi ní mú wọn kùnà, kò fi ní mú wa kùnà ìjọba ọ̀run. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún èmi àti ẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín,
àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi ayérayé. Ìwọ lọlọ́run òtítọ́, títọ́, ìwọ lọlọ́run òdodo, bàbá àgbà, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, Alpha Omega, ìwọ lọlọ́run òtítọ́, ìbẹ̀rù pé ohun gbogbo, ìwọ lọlọ́run òdodo, atóbi jù, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àti àwa tí a wà níbí àtàwọn tí wọ́n wà tí wọ́n wà, apanupọ̀ àsọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Àmọ̀rírì títóbi rẹ nínú ayé wa, pàápàá jùlọ fún ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tó sàn ní Káfárì ni, èyí tí í ṣe májẹ̀mú tuntun ni, tọ́pa gbogbo tí ṣe ṣọ́ọ̀ṣì kòkòrò ni, tọ́pa gbogbo tí ṣe ègòjì àti ibi jẹ́ nínú ayé nìkọ̀ọ̀kan wa, ètò ọ̀tún àti wá sọ́dọ̀tún láti mọ mú sàn, láti mọ mú fọ lórí ayé nìkan àti iṣẹ́ àti ṣọ́ọ̀ṣì àti ojú nìkọ̀ọ̀kan wa fún rere ni. Olúwa sọ pé ṣe gba ọpẹ́ àti ìyìn, nítorí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, gbogbo agbára tó fi lọ́rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, àjẹntọ́ bẹ̀ sí ní ṣe rere, tí ó sì mọ gbélé fún rere, tí ó sì mọ tàbí rere, tí ó sì mọ rògbò ní gbogbo náà. Olúwa àsọ pé ṣe ògo ní fún orúkọ rẹ títí láwọn mọ yìn ọ́, láwọn gbọ́ orúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó súre fún wa, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣàṣìpẹ̀yọ̀ tún rere nínú ayé wa. Ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe májẹ̀mú tuntun ni tí kò sì májẹ̀mú náà lẹ́yìn ọ̀nà ọ̀yà, ó tún sàn lẹ́yìn bó ti ń sàn lọ, ó tún fọ̀n tagbatagbà bó ṣe fọ̀n lọ, ó ṣe tiwájú àṣìbó ṣe àṣìbó lọ. Látàkókò yìí lọ, kò tún sí májẹ̀mú àti ègún àti ìpè kan àti ibi kan tí ó tún ní pàtàkì lórí ayé wa mọ́. Ní gbogbo ọ̀nà, a mọ̀ rógolo, a sì mọ̀ ṣe rere. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Ìjọba ọ̀run, a kò ní pàdánù rẹ̀ pẹ̀lú ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 hallelujah.
Àmín, àmín.